Sọ ajé ni mo pè, ibikíbi tó bá wà, ó yá sọ̀kalẹ̀ kó wá tẹríba fẹ́mi Ọlátúnjí ọmọ Àbẹ̀kẹ́ láti òní lọ. Ajé ògúngún sọ, ajé ni mo pè, ibikíbi tó bá wà, sọ̀kalẹ̀ kó wá forí balẹ̀ fẹ́mi Ọlátúnjí ọmọ Àbẹ̀kẹ́. Bẹ́ẹ̀ ni, torí wípé ẹyẹlé mi ò kú gbàrà, ẹyẹlé mi rò ó lọ kórè wá, ẹyẹlé mi ò kú gbàrà, ẹyẹlé mi rọ̀ṣà ó lọ kórè tèmi wá. Tí mi Ọlátúnjí ọmọ Àbẹ̀kẹ́ bá wà lónìí, ó yá, ẹ máa wọlé kẹ̀kẹ́ wá bá mi, kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní forí balẹ̀ fún mi, èmi Ọlátúnjí ọmọ Àbẹ̀kẹ́, kẹ́ ẹ wá fi ilé mi ṣe kúrò láti òní lọ. Ìgbèkùn ajé o! Ìgbèkùn ajé o! Ìgbèkùn ajé o!
Súfì! Níbo ni bàbá yìí gbà lọ?
Súfì! Súfì!
Bẹ̀rẹ̀ sí yẹn lọ. Bẹ̀rẹ̀ sí yẹn lọ, mú sí yẹn lọ. Yẹ adájẹ́ ẹ̀jẹ̀ ìsáàlú òfo, sí Sòfì Sòfì Sòfì, ó yẹ kúrú náà, ó sí wọn ní. Ẹ kí ni èmi lọ? Kí wọ́n yẹ? Tẹ́wọ́n ẹgbẹ́ wa pa omi kékeré náà, kí ṣe?
Kíkì ń pè
ẹ́. Ẹ ó bá jẹ́ o.
That is pé èmi ló lóṣì yẹn.
Èmi kẹ́ èmi tó bá o.
Súfì, Ṣé mi ni wèrè?
Madam. Àyọ̀ wo yín kẹ́ èmi tó bá o lé bí mi olúwa mi èmi kẹ́. Madam, ẹ̀yin kọ́ ló ṣì.
Èmi lórí mi dàrú.
Ẹ̀yin sẹ́ksì.
Súfì.
Ẹ̀yin sẹ́ksì gan ni. Kálẹ̀ yín wà ẹ̀yọ́ kẹ́ Túfì Túfì ọ̀dà àwọn ìpè mi kí wọ́n wú ni wẹ́rẹ́ yóò gbé bí ajá.
Okay, that's one aside. Ẹran tí mo ní kó máa ṣọ́ṣọ́ ti ṣọ.
Madam, ẹlẹ́mọ̀sọ rè mí àdé wọn mú sọ náà mò ń sọ.
Ẹ níbo oṣù ọ̀pẹ ẹran ló ń ṣọ́ níbi tó wà yẹn?
Àwọn dúró tì báyìí pé ele escape o, ele sá lọ o, wọn gbọ́dọ̀ ṣe o, ó jẹun lásìkò tó yẹ kó jẹun, ó mú lásìkò tó yẹ kó jẹun, ó ń fẹ́yìn, ó ń fresh nàbí èmú òyìnbó.
Omi ńkọ́ àti oúnjẹ?
Àwọn jáwọ́ oúnjẹ mi mọ̀. Adé àti dọ̀rẹ́ àti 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 kọ́lá wáyé.
So oúnjẹ gbogbo ẹ̀ àbí? Ó ń dájẹ́ àwọn oúnjẹ yẹn àti gbogbo omi tí mo ní kó máa fẹ́ràn yẹn.
Adé oúnjẹ òun dáadáa ṣé bó ṣe wò oúnjẹ játí játí oúnjẹ o, ah kí ni yẹn ń jẹun?
Kò sí wàhálà.
Àwọn jẹun.
Ẹ̀ẹ́n, má fún lómi inú nylon o, make sure pé table water ló ń fún.
Omi náà ra kẹ bẹ́ẹ̀ fún mi lè gbà mọ́ oye ìbálára mọ́ ara ó ti yùsùn mọ́ kó wà wọ́n kàràkàrà kàràkàrà kó tó mọ̀ mi ó ti rọ̀ lọ́rùn.
Alright, kò sí wàhálà. Tí n bá dé, meeting ṣì wà tá a máa ṣe lórí ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ yẹn, meeting wà.
Ẹ jáde.
Mo fẹ́ dúró sílẹ̀. Ẹ dúró. Ṣé mọ́tò lẹ́yìn náà nù látàárọ̀ báyìí?
Òun ni àti fẹ́ nù tán.
Ẹ ní problem o, because tẹ́ bá níṣẹ́, ẹ sọ pé kò síṣẹ́, iṣẹ́ lẹ rí tẹ̀ ṣe yìí o. Tíṣẹ́ bá bọ́ lọ́wọ́ yín tó ń ṣe máa ní orogún ìyá yín kan ló ń ṣe yín. Ẹ má jẹ ẹ má múnú bí mi, ẹ̀yin ọkùnrin yìí o. Kò sí wàhálà, mò ń lọ, mò ń bọ̀, mò ń bọ̀ wá bẹ́yìn gan fúnra yín.
Madam, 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 Adé, Rufi, Rufi, Rufi na. Dúdú kò kì í kú léwe, màdàmú, àlùkò kì í kú léwe, màdàmú, màdàmú. Ẹ kú dá wọn, èsì wèrè o. Ṣé rí àwọn táífọ́ọ̀dù àti màlẹ́ríà yẹn, wọ́n ń bẹ́ ní o, ọ̀ọ́bùn wọn rẹ. Ẹ wò màdàmú, ẹ wò, ẹ ń gbà lámọ̀ràn kan. Ṣé ibú bá rí báyìí, ó ní wọn máa ń ṣe ẹjọ́. Ṣé kí fún tàmádọ̀ kẹlò tàmádọ̀? Tàmádọ̀. Ẹgbẹ́ mi bíbí márùn-ún, ẹja mọ́tí, ẹgbẹ́ ìlúra, ó parí, tàbí kọfíìn, tàbí kọfíìn. Olówó olówó ṣe gbogbo ọ tẹ̀yìn kọfíìn, ọmọ ẹ máa dúró dédé ni, kóró kóró ẹ máa rí. Ṣé ìwà ẹ kú tẹ́ńbà o, ó sì lábúrò ẹ gbọ́ Ọlọ́run ànúrà rẹ mọ́ ẹni tí àìsàn ńlé yìí o, àìsàn ó dìgbò, àárẹ̀ ó dìgbò, ẹ pẹ̀lẹ́, ẹ ká lè dáadáa. Báyìí sára báyìí, ẹ sábà òkè báyìí.
Ìwọ ọmọkùnrin, ṣó tún ti dé pẹ̀lú wàhálà ẹ̀? Ṣó ṣe mọ̀ pé o mọ̀ pé mo wà òkè, mo ṣe ń feel better ni. Òun kó wàhálà ẹ̀ síta, mi lè rojọ́ lè ní.
Ẹ wò mí dàn yín láàmú. Màdàmú, màdàmú, èyí kú yẹ mò ń kú lọ, èyí kú rẹ̀ ń pa mí lọ. Ájò yẹ mò ń ṣe èrè mi, ṣe rí, ṣe rí, ṣe rí, ṣe rí, àlàáfíà yín, òun rè jẹ mí lógún nínú ilé yìí, ó ti ṣe yín náà, n fẹ́ ká ẹ jẹ́ kára yín ya, kára yín lè kó, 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 ẹ bá mú tèmi náà dùn. Ẹ pẹ̀lẹ́. Ẹ sà, ẹ ṣe sà, ẹ mo rò pé Bẹ́ẹ̀ yìí dé sí.
Get out! Tí mo bá bí àbí out. Wá rí kí n bẹ̀rẹ̀ wọlé léyìí. Wọ́n sì lé sí gbogbo àwọn abẹ́rẹ́ sí pariwo léyàwó mi lórí. Má bínú, my dear. Ojú ẹ̀ tètè wálẹ̀ sínsìn. Báwo ni? Ṣó tí nǹkan tí mò ń sọ sí? Wọ́n ló jẹ́ kí irú eléyìí máa ráyè máa wá wẹ̀nu sí ẹ lára nulẹ̀. Kí iṣẹ́ kí ni tiẹ̀ ti tiẹ̀ níbí gan kò yé mi. Oh my dear, ó ro nǹkan kan o. Ṣé o rí wípé sickness ẹ ojoojúmọ́ yìí ìgẹ́ta síbi o? Àbí kí ló feel? Wọ́n ní ará ilé ló máa ń mọ̀ lámọ̀dì. Ọ̀tọ̀ ní nǹkan tí àwọn ará ta máa ń pè. Kíní kíní bó ṣe ń lọ bó ṣe ń bọ̀ yìí, ó mọ̀ ó ti ń bọ́ sí nǹkan mi lára mi. Tó bá ṣàkíyèsí wa rí pé mi kì í gbé ẹ lọ sí hospital mọ́. Mo ti ní kí doctor wa máa treat ẹ ńlẹ̀. Mo wá wò wípé àbí ṣé wàá kó travel out? Bóyá kó lọ sí bírú UK tàbí Indian, àwọn specialist kan wà láwọn ìlú méjèèjì tí mo sọ yẹn. Wo kí nǹkan mi mọ wá àìsàn náà tó lè máa ṣèyàn láyé yìí kí gbogbo oníṣègùn ayé má rí àwọn máa rí. Mo mọ àwọn méjì bẹ́ẹ̀. Kí ló fẹ́?
Baby, mo ò lè travel. Mo sorry gan, mo ò lè travel. Ah, báwo lo ṣe máa sọ pé kí n travel kí n fi ẹ́ sílẹ̀? Mo ò lè fi ẹ́ sílẹ̀ o, mo tẹ̀ lè travel. Ah, travel kẹ̀.
My dear, my dear, bí jẹ́ kí sọ kí nìkan fún ẹ. Ó yẹ kó understand nǹkan tí mo sọ fún ẹ. Mi sọ wípé kò fi mí sílẹ̀, ó mọ̀ pé mi náà lè fi ẹ́ sílẹ̀ ní ìṣẹ́jú kan. But àlàáfíà ló gan ọ̀rọ̀. Baby, wo bí kí ara ẹ yá ló pè mí fúnra mi. Bó ṣe ń sick báyìí tí mi bá tètè wá nǹkan ṣe sí, kò lè dùn mẹ́mi náà nú. Ọlọ́run má dẹ̀ jẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀. Ó máa travel ni, baby.
Then mo lè travel. I can't leave you. Nígbà tí mo bá travel ṣe ta ló fẹ́ máa bá mi take care? And then moreover, mo ti sọ fún ẹ pé mo ti wà okay. Àwọn doctors ti fún mi láwọn oògùn tí mo máa lò. Kò ń ṣe doctor méjì ló ń treat mi. So mo ti wà okay.
Tèmi, tèmi, àbí òun lérò wípé tó bá travel bóyá máa máa gbóbìnrin káàkiri? Ee, àlàáfíà ẹ ló máa ṣe kókó. Ok, máa rẹ̀ mi ti gbọ́ títí ẹ̀, but nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé tó bá tún lọ sick pẹ́rẹ́, ó máa travel ni o. Tó bá lóò lè dá lọ, máa tẹ̀lé ẹ o. Èèwọ̀ ẹ̀ ni pé kó má tún sick o.
Mo promise mo ní sick. I will be fine for you, only for you.
No problem. Ṣé bó sọ pé ó ti wà okay? Náà ni ìjẹ́ pé tí máa ti wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa ti níbi tí máa sáré wọlé lọ jókòó sí ìlú sí. Ẹ ọ̀rọ̀ tí máa sick kí wọ́n máa tẹ́ mọ́. Ṣé wàá lọ tẹ̀lé mi lọ bá lọ wọ̀ nǹkan tí mo ti dé system? Wá lọ wo nǹkan tó máa láìkì ẹ́ kí ló ń ṣe ẹ́?
Sísá tèmi, ẹ pẹ̀lẹ́. Lágbára Ọlọ́run, orúkọ tó ṣẹlẹ̀ èmi ò like ẹ. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má máa dúró de kíkiní ìṣẹ̀lẹ̀ ká tó gbé wá. Orúkọ tó ṣẹlẹ̀ yìí ó wà embarrassing, èmi ò like ẹ. Wọ́n níbi tẹ́ ẹ ṣubú sí àwọn èèyàn tí ń péjọ. Wọ́n tẹ̀lé ẹnìkan ti fẹ́ yọ fóònù gan láti snap yìí. Tí báyìí pé ẹni tó mọ̀ yín wà ń bẹ̀, wọ́n ti wá máa gbé yín kiri ẹ̀yin ọmọ onílé ọlọ́nà. Ṣé ti rí? Ẹ jọ̀ọ́, ẹ máa wá fún check up every 2 weeks. Ìyẹn ló máa pay mi. Àwọn oògùn tí mo dẹ̀ fún yín náà, ẹ bẹ̀rẹ̀ sí lò bí mo sọ kẹ́ ẹ lò. Àwọn nǹkan tí mo ní kẹ́ ẹ má jẹ, ṣó ti yé yín sìn, ẹ má jẹ. Mo sọ kíní kan fún yín náà. Mo níbi tí wọ́n bá ti ń dáná tí èéfín bá pọ̀ jù, ẹ má máa dúró ń bẹ̀. Tàbí ibi tí ariwo bá ti pọ̀, ẹ yé dúró ń bẹ̀. Ṣó ti yé yín? Now, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Kó jẹ́ pé ibi ìdí iná ni. Tí ó lọ ṣubú, tí ó lọ forí kóná tàbí náà ṣubú níná. Ṣé nǹkan tá à ń sọ yìí la máa máa sọ? Ẹ lè mọ àwọn irun obìnrin yìí tó bá ti mú náà àfi kó jó tán. So ẹ máa wá bí mo ṣe sọ every 2 weeks. Oògùn yín ẹ máa lò déédéé, ṣé ti gbọ́?
Alright, sir. Gbogbo nǹkan tẹ́ sọ fún mi ni màá múlò. And kẹ́ máa wò ó, kò ń ṣe pé bóyá èmi náà máa ń fi ṣe yẹpẹrẹ bẹ́ẹ̀ yẹn. At times mo kàn lè fẹ́ jáde, ó kàn máa sáré kí mi just like bí 2-3 minutes before kí n tó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo tún ti wà alright. So kò ń ṣe pé bóyá èmi náà fọwọ́ yẹpẹrẹ mu.
Ìtẹ̀sọ yẹn náà pé every 2 2 weeks kí n máa wá fún check up, yes. Ìyẹn náà ó dàbí pé ìyẹn náà mo máa ṣe.
Okay.
Thank you very much.
Ó pè bẹ́ẹ̀, ó pè bẹ́ẹ̀. Ẹ lágbára Ọlọ́run, nǹkan tó ti lọ kò ní gbérí mọ́. Sister Tèmi, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ẹ mọ̀ kó ṣe kú kan tí ẹ fẹ́ fún wa lọ́dọ̀ wa o. Ṣé ti gbọ́?
All right, sir, ní gbàgbé. Daddy wa ṣe ètò gbogbo yẹn. Ẹ má worry.
Mo tiẹ̀ jẹ́rìí, so ẹ má fara sílẹ̀.
Yes, sir. Thank you very much.
All right.
Ọba àṣẹdá, àrà tó bá wù Ọlọ́run ọba òun lọ́lọ́run. Lóòótọ́ làwọn àgbà máa ń pa òwe wípé ọmọ ẹni kú sọ̀dọ̀. Èmi gbàgbọ́ pé mi ní sinmi. Ẹni tí kú láti bí ọdún 4 sí ìjẹta náà ti lọ. Àmọ́ ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run tó wà lókè tí ò ń jẹ́ Àláò, mo fẹ́ rí òkú kẹrin. Mo fẹ́ fi ojú mi méjèèjì rí òkú kẹrin. Lóòótọ́ náà sọ fún ọmọ ẹni kú sọ̀dọ̀ lẹ́ni nù. Torí ìyẹn náà ni mo ṣe fẹ́ rí òkú kẹrin.
Àwọn escape o, wọ́n escape o. Ayé ẹ̀dá ibi ló wà, kò ní dá fún ẹ. Oye, omi, má ṣe wèrè kẹlẹ́ mi o, má ṣe wèrè o, kọfúrẹ́tì o, kọfúrẹ́tì o. Olú ẹ̀ ká túlẹ̀ lálẹ́ ká kó wọn káàkiri ọgbà láì ṣájá. Ajá yẹn sọ lé ewu tẹ́rán. Ah, èmi bá mi báyìí mi lè sún mi lówó, mo gbọ́dọ̀ ẹran báyìí. Má ṣe wèrè o, ó lè escape o, ó fi ń jẹun ó lè fo, ó lè fo. Àdánwò rè báyọ̀ lọ́wọ́ tó fi ń bá mi gan ni o. Mo kà gbàkó gan ni àgbàkó gidi sásọ ló má gbàkó mo kò báyìí. Tó fi bá mi ni.
Ọ̀rẹ́, kí ló ń really ṣẹlẹ̀ gangan? Torí kò yé mi o.
Ọ̀rẹ́ mi, inú mi ò dùn. My business is down. Gbogbo àwọn tó jẹ mí lówó wọn ò sanwó. Àwọn tó dẹ̀ yẹ kó kọjá fún mi náà, wọ́n ní àfi tí bá kówó wá. Àti owó tí mo jẹ wọ́n tẹ́lẹ̀, àfi tí bá kó wá kó tó lè kọjá fún mi. Gbogbo ṣọ́ọ̀bù mi báyìí, ó empty ni. Kò sọ́jà, kò sọ́jà nínú èmú. Tí n bá lọ ṣọ́ọ̀bù báyìí, máa sùn látàárọ̀ dalẹ́ ni. Ṣèbí ṣọ́ọ̀bù tọ́jà bá wà ńbẹ̀ làwọn èèyàn máa ní à, ẹ pẹ̀lẹ́ o. Ẹ káàsán, kí lẹ̀ ń tà? Kò sí nǹkan tá à ń tà mọ́ o. Mi ò mọ nǹkan tí màá ṣe, kò tiẹ̀ yé mi.
Ilé ìga o. Àwọn tó jẹ́ lówó, wọ́n kọ̀ wọ́n ò sanwó. Àwọn ọlọ́jà náà dẹ̀ kọ̀ wọ́n ò gbọ́jà sílẹ̀ torí ò tí ì san ètò jẹ tẹ́lẹ̀. Ah.
But báwo ni gbogbo ẹ̀ ṣe wá rí bẹ́ẹ̀? Because ṣé kò ń ṣe àwọn tó ń tajà fún tẹ́lẹ̀ náà ló ń kọjá fún?
Àwọn náà ni o.
Why tí wọ́n ṣe wá sanwó?
Àní kò yé mi. Ó dàbí àlá.
Ah, àwọn èèyàn burú o.
Mi ò mọ bó ṣe bẹ̀rẹ̀, mi ò dẹ̀ mọ bó ṣe máa parí báyìí.
Ọ̀rẹ́ mi. Nítorí ẹ̀ náà nìwọ náà ṣe wá káwọ́ sínú lé tó ń ṣe gan. Gbà máa call you pé, "Ah, guy, come out now, jẹ́ ká ṣeré lọ." Wọ́n máa sọ pé ó rẹ̀ o, you are not feeling like going out. So ṣé because of that náà ni? Má para ẹ sínú ilé náà. Tẹ́ṣin bá dání mọ́lẹ̀ báyìí, ó máa ń tún gun ní o. Yeah, ó máa tún gun ní mẹ́.
Tẹ́ṣin bá dà ní, ìyẹn máa tún gùn. A jẹ́ pé ẹṣin yẹn ò tí ì gba ẹ mọ́lẹ̀ dáadáa ni o. Tẹ́ṣin yẹn bá gbáyàn mọ́lẹ̀ wò, kò ní lè gùn mọ́, ó máa lọ gbé bike ni o. Torí bí mo ṣe wà yìí, ẹṣin ti gbé mi ṣubú kan. Mi ì dẹ̀ mọ nǹkan tí màá ṣe sí i.
Okay, alright, fine. Má torí ìyẹn kó wá ṣe rẹ léṣe sínú ilé. Tó bá ti di ní ọ̀la, kó wá bá mi nílé, a jọ máa lọ sí bank, máa withdraw cash fún ẹ. Any amount tó bá fẹ́.
Ọ̀rẹ́ mi, wàá gba cash fún mi.
Of course. Máa gba cash ẹ̀ náà náà.
Yé tí màmá cash madam bó ṣe wò á. God bless you.
Kí la wà fúnra wa?
ATM, you know. Thank you so much.
Mo jẹ́rìí ẹ pé anyway.
Wow, ṣe ṣe. Báwo wà ní business like?
Baby, kí ló ń ṣẹlẹ̀?
Now, nǹkan tá à ń sọ̀rọ̀, lágbára Ọlọ́run mi lè lò kọjá 2 weeks tí mo máa fi dé. Nǹkan tí mo kàn ní látọ̀dọ̀ ẹ̀ ojú àdúrà ó tán.
2 weeks? Ah, no, mo ò lè fara mọ́ 2 weeks yẹn. 2 weeks yẹn ti pọ̀ jù náà. Báwo ló ṣe fẹ́ kí n cope? 2 weeks? Ah, I can't cope o.
Ṣé o mọ̀ pé torí títí ẹ àti àwọn ọmọ tó bá bí náà ni iṣẹ́ ni, ṣùgbọ́n mi lè kọjá 2 weeks, má bínú jù.
Oh, mi ò lè gba 2 weeks yẹn. Ò jẹ́ ká ṣe báyìí. Bóyá kó lọ fún a week.
Baby, gbàgbé nǹkan tí mo sọ yẹ. Ṣorí travelling yẹn kò lè jẹ́ a week. Iṣẹ́ tí mo fẹ́ ṣe gangan gangan gangan, a week and 4 days ni. Gbogbo bíi 2 or 3 days tó kù, mo fẹ́ bẹ́ẹ̀ fi ṣe shopping bọ̀ ni. So èmi wá ro nǹkan kan, bóyá ká ṣe báyìí. Bóyá kí n má bẹ́ẹ̀ ṣe shopping bọ̀ mọ́, kí n kọ́ra lo a week and 4 days tí mo fẹ́ lò, kí n tẹ̀ máa bọ̀. Ìyẹn ńkọ́?
Ah, kí ló dé tó ní bá mi ṣe shopping? Wá bá mi ṣe shopping. Tó bá lọ a week gan, even 2 days, wá bá mi ṣe shopping náà. Wọ́n ṣe máa sọ pé ò ní bá mi ṣe shopping.
Má worry, má worry, mo ti gbọ́ ẹ. Jẹ́ kí n lo ìjọ tí mo sọ, màá bẹ́ẹ̀ ṣe shopping láàárín.
Mo mọ̀ pé nǹkan tó máa fi mú mi mọ́lẹ̀ náà nìyẹn.
Jẹ́ ká ṣe bẹ́ẹ̀.
Mọ́tò kan. Anyway, má jẹ́ kó ju bẹ́ẹ̀ lọ.
Mọ́tò yìí ṣe my dad. Yeah. Okay.
Mo jẹ́, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ.
Again.
Yes.
Yeah, mama.
Ọ̀rọ̀ lórí site wa yẹn ni mo fẹ́ bá ẹ sọ pé ṣé kò tí tó ká kó lọ ni? Ó ti ń ṣe mí pé ká ti kó débẹ̀ náà. Àbí kí ló?
Tèmi, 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 Tèmi.
Yes, dear.
Ah! Ó látẹnumọ́ o. Lẹ́yìn tí mo ti sọ fún ẹ wípé jẹ́ kí wọ́n kó gbogbo nǹkan tí a order fún wa, jẹ́ kí wọ́n kó dé kásẹ̀tì bẹ́ẹ̀ to my taste. Ah! Gbogbo nǹkan tí mò ń sọ yìí náà, ṣé o mọ̀ pé tá bá ní ká kó lọ síbẹ̀ ńsìn, kọ́ ẹ̀ṣẹ̀ àwọn máa kó yẹn dé ká máa set ẹ̀ mọ́ra wa lára. Kò lè wé mímọ́, mi lè parọ́ fún ẹ, mi ò ní like ẹ mọ̀. Jẹ́ kán dé jọ, má bínú, gbàjẹ́ náà ló kù, jẹ́ kán dé, má bínú.
But èmi rò pé kò necessary ká gbogbo àwọn yẹn dé ká tó máa kó lọ náà. Àbí tá bá débẹ̀ àwọn yẹn á dẹ̀ máa dé bá wa ńbẹ̀, a máa kó dé.
Ìyàwó mi, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ, but ṣe ní sùúrù, má bínú. Èmi náà máa kàn wọ́n lójú. Ṣé o rí nǹkan tí mò ń sọ? Surprise yẹn torí tiẹ̀ náà ni wọ́n máa wọlé wá rí nǹkan tí mò ń sọ. Ní sùúrù máa rí. Mo mọ̀ pé ó ti ń ṣe mi pé kò tí máa gbé bẹ́ẹ̀ yẹn. Mo mọ̀.
Tó bá sọ bẹ́ẹ̀ ṣá. Let's make it snappy.
Ebi ti ń pa mí.
Gobi gobi, má bẹ̀tẹ̀ ni o, má dìbò o, lórí ara rẹ̀ ó jẹun tọ́lẹ̀ sí lánàá bẹ́ẹ̀ mọ́ kókó mi ò fẹ́ mọ́ báwọn bí ẹrí máa bomi lọ ẹ́ ní àbó nsẹ́wọ́n. Gobi má kó òjì náà mi ni o, ọ̀rọ̀ bí afẹ́ lóyún omi àbúrò owó inú tó bá wọn náà nìyẹn. Ah kẹ́ ẹ máa jàre bí èyí àwọn kan mi yà wèrè o, wọ́n sì ń gidi ni o, kí máa ṣe ẹran, wọ́n máa jẹun náà òdìṣì, wọ́n máa mọ omi lókè àwọn ìṣe máa gan Kí àwọn omi bá wò lágbẹ́ báyìí báyìí dábàá àwọn dábàá báyìí. Dábàá kò yí dábàá kò yí wàhálà mi jẹ́ lórí ẹ̀yìn nìgbé. Ojú ẹ máa pa mi máa jẹ́nu ẹ. Kódà ìjọ ọ̀gá máa pa báyìí, ìtọ́ kẹ́ máa gbà, ìtọ́ ni máa gbà pé èmi tó ẹ̀dàgbà èmi wo ẹ̀. Bọ́ síbi àbúrò kò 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 obi wọ́n bá ṣe wèrè. Gbé ńlá fún ẹ gbólà. Ojú bá dìbò tí ẹ mo kò sí wọn. Ojú àwọn ẹlẹ́sẹ̀ yìí ó kọ̀m̀pléènì o. Ó kọ́ mọ́ mi sìn ó ní ojú funfun ojú funfun àbó sí wọn. Obi ẹ sọ fún ẹ, èmi kẹ́kẹ́ bí ẹ ìgbà kan náà nínú ẹ àfipámọ́ ṣe lódò àlèpá fún lómi mu owó ìgbà kan ní o. Tó gbọdọ̀ àyè máa fọ́ọ̀sì ẹ mú mi ní máa fọ́ọ̀sì ẹ mú ni. Àbúrò ẹ burú ọ máa sọ mi lẹ́nu kó lọ akókó lẹ́nu mọ́ pa ẹ́. Tó bá gbàsá ráyè wọn ìrọ̀ o. Mọ́mí kúnná gidi o kò mú sá ó refuse ó refuse kò mú mi olóbù ààrẹ omi nù kéde o nù jáde sẹ́yìn bottle water, bottle water òjì náà mi ó mú màá fi bú ẹ fún ẹ onú yà wéré. Wọ́n rẹ̀ èmi náà wò alọ àbúyẹ̀bù àbúyẹ̀bù ṣe o kò yí sí ni o kò yí sí kí wàá ṣẹ́ràn kí wàá fẹ́ràn mo fọ́ jẹun ó complain ẹ.
Baby, o ò lè bí pé ọkàn mi ṣẹ̀ balẹ̀ sí i. Kí má parọ́, báwọn pípọ̀ yẹn ṣe ní ká send owó. Send owó ṣe láyà mi já pé owó ìpọ̀ o, owó ìpọ̀ o. Ah, bọ́jà ṣe dé sí ọkàn mi ṣẹ̀ balẹ̀.
Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ fún ẹ tí mo máa mú fún? Though èmi náà ní ká try luck ni, but we thank God pé pẹ̀lú gbogbo nǹkan tá a ṣe náà, pẹ̀lú gbogbo preparation, pẹ̀lú bá a ṣe káyà sókè náà, at the end of the day, gbogbo ẹ̀ wá successful.
Ọ̀rẹ́ mi.
So we should be thanking God.
Ọ̀rẹ́ mi, ah, torí pé wọ́n lówó ni owó yẹn pọ̀, ah, ó pọ̀, but thank God, thank God, thank God pé gbogbo ẹ̀ ló tiẹ̀ dé láyọ̀ àtàlàáfíà, kò sí eléyìí tó seize.
Thank God though, thank God. At all, at all.
Ah, like we are so lucky.
Yes, so we are. But kí
Ẹ bọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé ọjà tó máa order fún máa pọ̀ gan. As in, báwo ṣé inú shop ẹ̀yin náà ló máa kó sí ni àbí ṣé ó máa lọ gba another shop ni àbí I don't know.
nǹkan tí mò ń rò kí n tó wá síbí báyìí náà ni pé at least ọkàn méjì ó sì yàtọ̀ sí nǹkan téèyàn kan ń dárò. So mo wò pé bóyá kí n ní another branch sí ibòmíì, kó má jẹ́ pé bóyá mo máa gba ṣọ́ọ̀bù mi sẹ́gbẹ̀ẹ́ the first one tí mo ní yẹn. Mo wá wò pé bóyá kí n gbà sí ibi bóyá bí Lekki side yẹn àbí VGC side yẹn, ó mọ̀ pọ́jà máa move bẹ́ẹ̀ due to àwọn student area yẹn.
Okay. Òótọ́ ni. Èmi tí ẹ̀ ń wò tẹ́lẹ̀ shop tó wà lẹ́gbẹ̀ẹ́ shop yẹn, ilé tó wà ní left àti right kò tiẹ̀ já pọ̀, àbí? Àwọn Lekki náà, idea Lekki náà kò bad. Like ọjà náà máa wà níbẹ̀. A ní láti pa àwọn agent tó máa bẹ get ni.
Mo tún wá wò pé bóyá kí n tiẹ̀ béèrè lọ́wọ́ ẹ bí o lè mọ one or two agents tán lè.
A ní àwọn worry yẹn. Ìgbà mélòó làwọn fi ṣe, gbogbo àwọn la máa lọ clear ọjà yẹn. Ṣé kí n pè ẹ́ láàárọ̀ ọ̀la àbí báwo ó máa pè mí?
Tó bá ti dàárọ̀ ọ̀la, me I will give you a call. Tí bá ti pẹ́ láàárọ̀ ọ̀la, a mọ bá ṣe máa move so a lè tètè lọ clear because delay may be dangerous. So,
Òótọ́ ni, òótọ́ ni. So ṣé wọ́n máa tètè wá máa lọ ńsìn?
because of bàbá ẹ̀, ó má ti lọ bẹ̀rẹ̀.
Òótọ́ ni ẹ̀, pẹ̀lẹ́. Ìyẹn la rí ẹ sí, wọ́n á máa tètè máa lọ.
All right, take care of yourself. Bye bye.
All right.
Bye.
Go take care o.
And you too.
Èèyàn rẹ lẹ́yìn máa bọ̀. Èèyàn rẹ ò sí lẹ́yìn. Kò sí èèyàn rẹ máa bọ̀. Ó tó, ó tó, ó tó báwọn. Ẹ̀yà.
Ẹ wọ́n pẹ́ o, ẹ wọ́n pẹ́ wá nǹkan bọ̀.
Ẹ̀yà, lẹ́yìn díẹ̀, lẹ́yìn díẹ̀. Sí èèyàn rẹ lẹ́yìn, ẹ máa bọ̀.
Oníkàkọ́ máa sọ tó bá wọn fẹ́ wá ní ìyá kọ́símọ́sì, ẹ bá ra kọ́kọ́rọ́ bọ̀. Ẹ wọ́n ya kọ́símọ́sì lórí kọ́kọ́rọ́. Ẹ tó wá ẹ tó wá.
Ó ti lọ báwọn. Ó dàbọ̀ o, ó dàbọ̀ o. Ẹnu rẹ òkú ń dákẹ́.
Mọ̀dàmú ti jáde. Èmi ìyá yìí kan tó kú rè. Ìjẹ̀bú ń bọ̀.
Mo gbé o.
Wọ́n ti tẹ̀ bàṣẹ́ máa jẹ́ tọ̀sán mọ́tò.
Gbé o. Kò sún tó fi ṣe yọ.
Àbẹ̀ máa jẹ́ lẹ́sẹ̀.
Ẹ wo bí ìyá wa dúdú. Ayé yá dà kò ní bàjẹ́ o. Ṣé dàda tẹ́ mọ́ látọ̀run fẹ́ kí wọn kẹ̀kẹ́ tó débi yẹn? Ó dàbẹ̀ ní pé tí màdà ń bá gbé stove lé.
Ọ̀rọ̀ orí burúkú rẹ̀ bẹ̀rẹ̀ sí sọ látẹ̀kọ́ rẹ̀ ẹ bà mí nínú mu o. Ẹ̀gbọ́n tèmi ní dáadáa o. Ìyá wa, ṣé tọ́kí wà lẹ́yìn máa jẹ? Ìmú ẹran. Mo ti fẹ́ràn rẹ̀ jù.
Ẹ wo bí ẹ má yẹ ká ṣe ra mi. Ẹ jẹ́ ká wọlé ká jẹun. Ẹ jẹ́ ká wọlé ká jẹun ìgbà gbà wọlé.
Ṣé mo pé kẹ̀ ti wọlé?
Màá gbà bí wọlé.
Ìwọ sí géètì ilẹ̀, ó fẹ̀mí wọlé kú lọ́wọ́ olórí burúkú.
Olórí
Lórí orí yòówọ ìmọ̀ká lórí ẹsẹ̀ rẹ̀ olójìrè gbogbo wọn àwọn wèrè. Èmi ò jẹ́ pé mi ní senior ranker nínú yín. Ẹ́ o kí n ti géètì jáde iṣẹ́ yìí gan pàápàá Ọlọ́run ṣàánú èèyàn ní pàápàá tó tẹ̀.
Láíláí. Ẹ̀yà mi àkọ́kọ́, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́. Ti dorí ọlá, ti dorí ọlà. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́, mo dúpẹ́ o. Àfàìlà ọjọ́ tó bá làkàlà, àfàìlà ọjọ́. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́fà tí bá rí látó látó, wá fi wọ mi lọ́wọ́ o. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ̀rọ tí gbére pàdé, tí gbére pàdé ọlọ́sà, tó bá gbé pàdé gbére pàdé Babátúndé Fámilé, tí gbére wálé mi. Ẹ ṣé mo dúpẹ́. Láti òní lọ, ire tó wọlé mi ò ní jáde mọ́. Ẹ o tipẹ́tipẹ́ ní ti mọ́ rí. Bẹ́ẹ̀ ni, láti òní lọ, ire tó wọlé mi ọlá tó ò ní jáde mọ́. Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹlẹ́dàá mi ò ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, wọ́n wọ̀ mí jù o. Mo ti dákẹ́ lórí ọ̀rọ̀ mi jù o. Ah, wo, I'm really fed up. Kò sí hospital tí wọ́n ti mọ̀ mí mọ́ ń sìn yìí. The only thing tí mo mọ̀ ni pé, ẹ madam, ẹ wà okay o, ẹ farabalẹ̀ o, ẹ fọkàn yín balẹ̀ o. Well, which means mi ò wà okay. Wọ́n kàn ń sọ tí wọ́n ní gbogbo nǹkan tó bá kó fún yàn pé kéèyàn kàn máa wù ó. Bí wọ́n tó bá ti dé after 2 days báyìí, mo tún ti wà okay. But the worst part of it ni pé tí kinní yẹn bá ṣẹlẹ̀, moment tó ṣẹlẹ̀ gbàrà báyìí, mo ò lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. After 2 days or 3 days, mo ṣe máa get ara mi. Ọ̀rẹ́ mi, ó sú mi o, ó sú mi o.
Ah, ó máa tiẹ̀ wá ga báyìí o. Àbí aráalé ló máa mọ̀ lámòdì, wèrè làwọn aráàta máa máa pè é.
Àbí now.
So ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Since tó ti try hospital, bóyá ká dẹ̀ lọ sọ́dọ̀ àwọn alágbo ìbílẹ̀ àbí?
Ọ̀rẹ́, kò sí nǹkan tí mi ì tí lò. Àgbo dúdú, àgbo funfun, àgbo oríṣiríṣi tí mi tẹ̀ rírí láyé mi lọ́kàn ń gbé wá. Mo dé ń dá gbogbo ẹ̀ jẹ, still náà mi ò wá okay. Kò yé mi o, ó ti dé góńgó ọrùn mi báyìí o, ó ti dé góńgó ọrùn mi o.
But ọ̀rẹ́ mi, ìwọ náà ó ti take it easy pẹ̀lú ọ̀rọ̀ àìsàn yìí jù. Because ìgbà tó dẹ̀ ti lọ sí hospital náà ti ní pé kò sí nǹkan tó ṣe ọ̀wá okay. Ó yẹ kó ti try kó ti fly abroad. Kó dẹ̀ lọ fún proper medical check-up. You don't get it? Like, health is wealth.
Travel.
Ó ṣòro pé yẹn máa find solution sí nǹkan tó wà nílẹ̀ yìí ṣá, travel.
Kò dẹ́ ṣe pé kò sówó lọ́wọ́ ẹ̀. You have the money, so why? Kí ló ṣe ń ṣe?
Okay.
Ṣé ẹ kó bá mi ni? Ṣé báyìí mi jẹ́ ni? Ẹ wá kú òlé, ẹ wá síbi. Ẹ wá sí kọ́mpìnì mo ti ń ṣiṣẹ́ nínú ọgbà mo ti ń ṣiṣẹ́, ẹ wá ń pariwo wèrè. Ṣé báyìí mi jẹ́ ni? Ẹ kó sáàkì mi ni? Ẹ kíde.
Ṣé láti bí ọ̀sẹ̀ kan tẹ́tí kan tẹ́ wálé, kí lẹ fẹ́ ká máa jẹ? Ṣé yẹ̀pẹ̀ lẹ fẹ́ ká máa jẹ ni?
Ẹ n kò wà lé, ẹ wọn kò wà lé ńkọ́.
Ẹ a ṣáà máa jẹun. Ọmọ kan ló ti síkì kan ló ti lébọ̀ láti skúlù yẹn. Ọpẹ́lọpẹ́ àǹtí Arẹwà, àwọn ló ń ràn wá lọ́wọ́, àwọn ló ń bá wa gbé gbogbo, àwọn ló ń bá wa ṣe gbogbo ẹ̀ látijọ́ ẹ̀. Àsìkò tó dẹ̀ tó báyìí wọ́n lọ sí skúlù nìyẹn. Wọ́n ní àwọn fẹ́ gbowó àwọn, òun ló jẹ́ ká wá síbí. Ẹ wọlé kẹ jáde kẹ mówó jáde o.
Mo foli, mo foli, mo foli. Tọkùn rẹ pé o máa n tó bá sọ kó máa yẹ o. Ọlọmọ kó sukùl, ọmọ síkì. Ṣé ó dùn èmi náà, ṣé ó dùn mí ni? Èso owó lọ́wọ́ mi wá. Mo bí wà yá lọ́wọ́ àyà báyìí gbó oṣù máa fún yín ó ti yẹ náà.
Ṣé ẹ tiẹ̀ rí tọmọ tárí òyà yẹn kọ́ ló bá mi o. Bọ̀dá mi, àti last week tẹ̀sí fún ọ lówó oúnjẹ, ọwọ́ mi ló ti ń gba owó tó fi ń bọ́ ọmọ lọ, tó fi ń gbọ́ ọmọ lọ sí school. So presently báyìí mo need àti padà sí Port Harcourt. I need my money now tó ní mo fẹ́ padà sí school.
Ramota, Ramota, sórí ìwọ rẹ push wife mi gbé kó wá wá sí ibi mo ti ń ṣiṣẹ́, mo ti ń jẹun, kó wá pariwo òṣì ẹ̀mí jẹun, pariwo òṣì mi báyìí, kó wá lọ sáàkì mi àbí kìsìkìsì bọ́ lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ bùkún mi lè wọ bẹ́ẹ̀ jẹ̀ mi rẹ. Ṣé ibi kò wá sí ilé n kò wà náwó lọ́wọ́ wọ́n pẹ́ pé bí aládé kò wá sí ilé, ọmọ níjogún ẹni ni, ọmọ ní wọlé ni bẹ́ẹ̀ bùkún mi rẹ. Ṣé wọ́n kò lè sojú mi lẹ́yìn mi ni? Òye àwọn olówó wa tó gbó àwọn olówó wa ti pé ààrẹ lọ́wọ́ lọ́wọ́ bá fa wàhálà o, kó bá mi jà o, kó lè gbowó lọ́wọ́ tèmi o. Àbẹ́kọ̀ ẹ wo bí ẹ sọ fún yẹn o, nígbà tá a yìí o, mi ti gbowó oṣù o, kọ́ bá fi lówó oṣù máa ti wálé o, máa ti fi lówó oṣù ni o, fi lówó oṣù ni o.
Ẹ tẹ́ ń gbà tẹ́ ti gbà sálárì nǹkan, wọlé kó jáde lọ́bọ̀gá ẹ̀ tọrọ owó lọ́wọ́ ẹ̀, bóyá o dẹ̀ máa yọ owó lọ́wọ́ ẹ̀ ní kò níwàdà padà fún tóṣù bá parí.
Kí ni báwọn dàmú pé kó yá mi lówó kí ah ìyàwó rẹ ọmọ yìí, ìyàwó rẹ ọmọ yìí, ìyàwó rẹ mo fẹ́ àwọn gidi ah ah àkúrú yẹjọ ẹlẹ́yin ju ẹgẹ ẹkùn yẹn dámìláre wo bí ẹ̀rọ lèmi o. Èmi wọn bẹ́ẹ̀ wo mi ńlá káyọ̀dé ọ̀tẹ̀ pé bá kàbí kàbí ẹjọ́ o, ẹ̀yà mi lówó o, bá di parí oṣù o, máa fún yín pa máa ṣiṣẹ́ sára mi o. Ọkọ rẹ̀ mi kò gbé débẹ̀ bójú aṣọ fún mi lẹ́sàn yìí òun mo wá ṣe ah òtọ́ mà ní kẹ ẹ̀rọ lèmi mọ̀ bọ̀ mi pé ara ẹ fún mi ìṣẹ́jú mi ọ̀gá mi náà sí àdé ayá mi lówó yẹn pa ni mo bá wọn.
Ẹnlẹ́ tó bá ń
Ẹ tún tilẹ̀kùn ní.
Ẹ wo bí ẹ méjèèjì wọ́n yá yẹn máa lọ lé, ẹ máa lọ lé o. Wo bí mo wí yẹn fẹ́ gbọ́ bẹ́ẹ̀ wọ́n bá ṣe wẹ̀ bẹ́ẹ̀ pariwo fò mí báyìí. Ṣé ibi àwa yìí ibi àwọn àdúgbò sí ẹ̀ sí tì wọ́n pè ní GRA GRA mi baraka and tọ́sán and environmentally citizen ni o. Yóò gba and tọ́sọ́ and tọ́sọ́ tọ́sọ́ and tọ́sọ́ yourself ni. Wọ́n bá gbọ́, wọ́n bá gbé yín, wọ́n bá mú yín pẹ́rẹ́, ẹ wò ó di kirikiri, ẹ bẹ́ẹ̀ kú pariwo òṣì o. Ẹ wọ́n lọlé.
Bọ́dà.
Kí àwọn yín máa jẹun, wọ́n máa jẹ yẹ̀pẹ̀, náà kò sí wàhálà.
Báwo lẹ ṣe ń ṣe báyìí? Ẹ ṣé àní jẹun ni? Ṣé àní jẹun ni? Ṣé mi ní sanwó lówó ni? Àwọn ọmọ tó wà nílé, ṣé mi ní àwọn náà ṣọ́kọ lélẹ̀ yìí, ṣọ́kọ lélẹ̀, ṣọ́kọ lélẹ̀, ṣọ́kọ ni mo fẹ́ yìí.
Ẹ kúrò tó wí mi jọkọ alẹ́ rẹ mi jẹ́ kí la kú ni, jẹ́ kí la jalè ni, kí la kú, kí la jalè. Ẹ kọ́ la pàmò jáde ni ẹ gbowó oṣù ẹ para ẹ máa lọ bàbá fún ilé tàbá ti lówó, bàbá fún ilé lówó ẹ máa lọ kí ni ẹ wo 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 àmúta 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 èmi jẹ́ lówó má sì yàwó mi lówó má ti gbowó oṣù káàṣì báyìí àfọ lówó rẹ ni o lọkùnrin rẹ pé o o gbọ́.
Ah, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ pẹ̀lẹ́. Ìyá Dọ́là. Báwo dẹ̀ ni ọ̀rọ̀ owó tèmi báyìí? Lọ́jọ́ wo? Ó dà ó yẹ kí mi fẹ́ sẹ́yìn lọ sí Port Harcourt, mo padà sí. Ẹ máa gbọ́wọ́ tèmi.
Wo bí.
Dàpọ̀ ara ẹ̀ ṣọ́wó wà ní mo fẹ́ràn ẹ̀ lóúnjẹ lọ́wọ́ ni. Nǹkan tí èmi ká ṣe ní ti pé delay is dangerous, ó yẹ yín. Nǹkan tá a fẹ́ ṣe kẹ̀kẹ́ ká mọ̀ báwo la fẹ́ ṣe ọ̀nà làwọn gbígbà.
Kò sí ṣíṣe, kò sáì ṣe. Olóòótọ́ ìwọ́dẹ sọ̀rọ̀ àbí sóòsó ń wọlé sí.
Ẹ mọ tá máa ṣe. Wọn máa ṣe rí wípé ẹran yìí, ẹran pàtí kékeré láti ń tọ́jú rẹ̀ bọ̀, àbí báyìí sí láti ń tọ́jú rẹ̀ bọ̀ títí wá di pé ó wá dàgbàlagbà bó ṣe dé yìí. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ìlẹ́ran gan àpá gan, wọn ò lè pa, wọn ò lè jẹ. Ẹ mọ̀ bẹ́ẹ̀. Wọ́n máa ṣe ni wípé ẹni yìí ṣọ́ ẹran yìí, òun náà ó sọ lórí. Àmọ́ ṣá máa mú, a máa dẹ̀. Ká bá dẹ̀ tán nísìnyí, àwa ṣẹ̀ wá mú ẹran yẹn, àwa ṣẹ̀ wá fi ṣe wọn fẹ́ fi ṣe. Iṣẹ́ wa ti tán.
Finish.
Ẹ rí sọ kó jẹ́ pé olóòótọ́ ìwọ ò fẹ́ lọ́pọlọ. Bó bá jó lọ́pọlọ, máa forí rẹ̀ wé dírẹ́fà orun tẹ́pá òun kó ìwọ́nú mọ́tò. Ó má fi wá wá ìwà làbẹ́lé. Wo bí iṣẹ́ rí gbogbo àwọn iṣẹ́ burúkú ẹ̀ ọwọ́ mi rò pé kún sí. Èèyàn kúkúrú bìlì sí kí wọ́n ti fi mí pè ẹ̀jẹ̀ ká bá kúkú ká bá di bá gẹ̀nẹ̀. Ṣó ń yé ẹ ní àbá bá ìdí bá gẹ̀nẹ̀ bó jẹ́ sọ́ọ̀lẹ̀ oògùn èkúté kó ṣáà ti jẹ́ kan kò gbé kan lura kó dẹ̀ wà bí ṣe kẹ́nẹ̀.
Ṣé o jẹ́ kí n mọ̀ pé wọ́n á máa ṣe rè yẹn?
Dòdòdòdòdò sórí lẹ́yìn ó mọ̀rọ̀ sọ àgbékalẹ̀ ni ò dára.
Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀.
Fúnra burúkú balẹ̀ jàre, àgbékalẹ̀ ni ò dára. Sórí nǹkan tó sọ yẹn. Wò bí èmi ò bá iná sí kápá yàn, ẹ̀mí tèmi ò gbé, ẹ̀mí mi ò yí débẹ̀. Kọ́ tí máa sọ fún wa ni pé ẹ jẹ́ ká wá oògùn oorun bí ọlọ́jọ́ 4 àbí ọlọ́jọ́ 5 ká fi sóúnjẹ fún un kó sùn lọ gbárí lọ́ọ̀kan ọbẹ̀. Bẹ́ẹ̀ ni ká lè ṣe nǹkan tá a máa ṣe kíá.
Ẹ kó bá jẹ́ pé ẹ náà ní èsì wàhálà, ẹ ká ṣe.
Bí ṣé ò bá pẹ́ ni.
Ẹnìkan kì í pẹ́ṣẹ́.
Ẹ má dúró.
Mo bàbá bàbá àbá báyìí lè wúri wá o.
Torí ẹ̀yin ìyá wa nìyẹn, ẹ kò lè sí nǹkan tẹ́ ẹ̀ lè gbà lọ́wọ́ wa tẹ́ bá fẹ́ gbà. Wọ́n ní ìgbà kan tí mo sọ fún wọn kàn jọ nítorí ọ̀nà ọmọ ibi sí ẹni yẹn tí ọba ń jẹ oúnjẹ tí ó bá bá wọn lára wọn jìnnà sí nǹkan mi. Ó jẹ́ ọmọ iná tí ọba mójú máa ní lára. Mo lè sọ fún wọn pé àwọn kan wà tí àjọ ń kò tẹ̀síwájú wọn ó lè rí ọkọ̀ bí ara sí. Tó bá lè ṣe àǹfààní tèmi àti tiwọn náà ni. Torí tí o bá ń ṣe nǹkan, tí o bá ṣe nǹkan tí nǹkan yẹn ò bá ní àṣeyọrí, kí wọ́n bọ́ sí nǹkan míì. Ẹ sọ fún wọn, ẹ ní pé mo sọ fún yín wípé dókítà sọ wípé wọ́n ní kàn ṣe àwọn kankan, wọ́n lè ṣe. Ẹjọ́ tó lọ àní pòfo.
Àmín, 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 ẹ ṣé gan. Nǹkan tẹ́ tí wàá sọ pé kí n bá wọn sọ yìí, mo á lè sọ, wọ́n lè ti gbàgbé. Mélòó mélòó nǹkan tí wọ́n ń gbé sí orí, so màá tún rán wọn létí bẹ́ẹ̀ ṣe sọ yìí. Ẹ ṣé gan.
O nǹkan tẹ́mi náà sọ nìyẹn, wọ́n lè ti gbàgbé, èmi wọ́n á rán yín sí wọn kẹ́lẹ́ bá mi rán wọn létí.
All right, thank you very much, sir. All right, take care, sir.
Okay.
Bye bye, sir.
All right.
Ẹ dúró náà, ṣé àwọn nǹkan tá à ń ṣe? Ẹ já mi lóhùn. Èèyàn kan ẹ rò pé èèyàn kan kò lè máa fi ẹ̀kọ́ tó ná fún wa. Torí ká máa ṣiṣẹ́ tó tó báyẹn fún yàn, ó dẹ̀ yẹ pé chẹ́ńjì ló máa kólé wa lọ́wọ́. Ẹ wá ṣé àní nǹkan tá a fẹ́ fowó ṣe ni? Ṣáà ní ṣe fáìn bọ́ ń gbòòrò ni? Àní ṣọmọ dáadáa sí gbòòrò ni? Àní lágbo lórin, àní náwó ni? Ẹ wá ibi tí èèyàn bá ti ń ṣe lèèyàn ti ń jẹ o. Kò tí mi gbọ́ tí wọ́n wá ń sọ tipẹ́tipẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká bóbìnrin ká báyìí ni yìí sọ̀rọ̀ kó bá increase owó yìí. Àbí kí lẹ rò náà?
Bàbá, ẹ̀yin lèmi lẹ́pọ̀ mọ́ o. Nǹkan tó bá sọ pé ká ṣe náà làwọn á ṣe. Because èmi kan ti ń rò ó tipẹ́, àmọ́ ẹ mọ̀ mi ò lè sọ̀rọ̀ náà, mi ò lè forward, but bẹ́ẹ̀ gbé wá ń sìn, èmi gbà bẹ́ẹ̀. Tẹ́ bá ti sọ pé ká ṣe bẹ́ẹ̀ náà ni ká ṣe ṣe.
Wálé bàbá ẹ̀ mọ̀, ó ti yé eyín sọ pé grab your copy. Èmi ti grab ẹ̀ nìyẹn kó dáwà ti sọ́ọ̀sì gangan rẹ̀. Tó yẹ ká gbé nǹkan lọ kà mọ́lẹ̀ ká lọ tẹ̀ sí yẹn lára. Èmi ò ráyè o, èmi ní ìdí owó náà. Owó ló má tà sí yìí o.
Nǹkan tẹ́ ń sọ fún mi sì ni pé ibi tí mo lọ lẹ́yìn náà tẹ̀lé àbí.
Gangan.
Ẹ wá, ó jẹ́ ká tètè jẹ́ kí ìyá ẹ mọ̀ nìyẹn o, kó bá increase owó yìí náà. Àá ní nǹkan tá a máa fowó ṣe, a máa ṣe bọ̀ yìí náà. Ẹ wò, ẹ wò. Ibi tí nǹkan tí mo fẹ́ gbọ́ lẹ́nu yín náà ni mo ti gbọ́ yín, ó ti yé yín. Màá gbé gbèsè tí ó ti yé yín, àwọn wa gbọ́dọ̀ gbọ́. Ẹ má ṣe.
Tuale, bàbá mi ní ìdí owó.
Nígbà yẹn má wọ.
Tuale.
My dear, ọ̀rọ̀ yìí ń yà mí lẹ́nu.
Àbọ̀ kí ló lè ṣe wọ́n bẹ́yẹn tó yẹ èèyàn kò máa sáré kú bẹ́yẹn? Ẹni tó ṣì wá bíbá ẹ̀ lánàá tẹ́ ṣe jọ sọ̀rọ̀. Ikú bíi ti báwo?
Ìwọ náà mọ̀ pé ó wá síbí lánàá. Mo mọ̀ pé èmi pẹ̀lú ẹ̀ sọ̀rọ̀. Ṣé o ń jẹ́ ó mọ nǹkan tó ń bá mi sọ? Ọ̀rẹ́ mi bá mi sọ̀rọ̀ nípa bí o ṣe máa kúrò nínú fèmíkú fọ̀làdájì yìí. Ó jẹ́ kí n mọ̀ wípé tó bá di ní ọ̀la, kémi àtòun wà lọ sí abúlé kan, ká lọ bá bàbá kan ń bẹ̀ wípé wọ́n máa bá wa ṣe tí ò ní síkì mọ́ láéláé. Òun ló kú lóru mọ́jú yìí. Ṣé o rántí ọ̀rẹ́ mi kan, Daddy Junior, tó tí wọ́n gbé ìjà rẹ̀? Ṣé o mọ nǹkan tó pa òun náà? Lọ́jọ́ tí Daddy Junior sọ fún mi pé òun máa mú mi lọ sọ́dọ̀ pásítọ̀ àwọn, alẹ́ ọjọ́ yẹn lòun náà tún kú. Ọ̀rẹ́ mi kan tí a jọ lọ sí secondary school, ìyẹn náà ilé aláàfáà ni wọ́n ti bí. Àárín àwọn aláàfáà ló gbé dàgbà. Bó ṣe bá mi pè kọ́nà àbúrò daddy ẹ̀ nìyẹn. Ó dẹ̀ explain gbogbo everything, wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé à kì í ṣojú lásán o, ìwé ká máa bọ̀. Ẹni tó ní kí n tó fẹ́ mú mi lọ sọ́dọ̀ wọn nílọrin, ìjọ tí mo délé ẹ̀ báyìí, òkú ẹ̀ ni mo bá láàárọ̀ ọjọ́ kejì.
Ìjẹ́ gbogbo àwọn tó fẹ́ ṣe mí láàánú ló ń kún kọ̀ọ̀kan yìí, kí ló ń ṣẹlẹ̀?
Jọ̀ọ́ má bínú, ìyàwó mi, ṣé o kì í máa ń láwọn àlá kan bíi pé kò máa lálàá bí ẹni pé òun bá àwọn ẹyẹ ṣeré, àbí bí pé orí igúnnugún níbi tó ti ń jẹbọ, àbí nǹkan kan? O kì í lálàá wẹ̀ rárá?
Ẹyẹ bíi ti báwo? Èèyàn wá. My dear, ṣé kìí ṣe pé bí o ti fẹ́ máa fi style pè mí lájẹ́?
No, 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 mi ìpè lájẹ, ó lè má jájẹ kó jẹ́ mẹ́rẹ̀.
Kí mi rè bíi ti báwo?
Sórí gbogbo àwọn nǹkan yìí torí títí ẹ náà ni mò ń sọ, jẹ́ ká tètè mọ dánwò ẹgbẹ́ bá fẹ́ gbà kí n lọ fún wọn. Ó pè ju gbogbo ilé ìtànkùrà wá sí ìlú my dear.
Ah, baby, ṣé torí pé mò ń sick ẹ? Èmi ṣàkọ ni mo dára mi. Ẹ Ọlọ́run ló ṣàṣẹ̀dá mi, orí mi ẹlẹ́dàá mi. Ṣé nǹkan tẹ́ sọ fún mi sí pé mi ni mò ń fa gbogbo àwọn tó ń kú? Kò dáa, ìtẹ́ ṣe fún mi yóò dáa o.
Ọ̀rọ̀ gbé kọ́ là ń sọ yìí, nǹkan tí mi ń sọ ni pé ó yẹ ká wá solution sí kó tó di pé àwọn ayé máa bá wa wá solution sí. Ṣé o mọ program tó máa ń ṣe lórí tẹlifíṣàn yẹn lábẹ́ ọ̀run àbíkí náà pé yẹn kó má di pé bẹ́ẹ̀ náà máa invite wa lọ, tó máa di wípé ìwé ẹgbẹ́nu sí máìkì dáadáa kẹ́kẹ́ àwọn ọmọ Nàìjíríà kalẹ̀? Ìyẹn ni mò ń sọ fún ẹ, jọ dúró Ọlọ́run jọ.
Ẹ má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́rú ẹ̀mí ṣe nǹkan tẹ́ sọ mi, ẹ má rọ́pò mi ò, èmi ò fẹ́ wàhálà o, fẹ́ wàhálà o, mo lẹ́lẹ́dàá ti tèmi o.
Ṣèbí o ṣáà mọ nǹkan tó ń pa wọ́n wọn náà, ò dẹ̀ mọ tó ń fa sickness ẹ. Lágbára Ọlọ́run, ẹnikẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ yìí, àṣírí ẹ̀ máa tuntun nílé yóò ń ṣojú lásán mọ́. Ó ṣojú lásán mọ́ náà. Má bínú, má bínú, má ọ̀rẹ́, má bínú, tó ti gbọ́. Tó ti gbọ́, ọjọ́ pé ọkọ ló ń pa wọn àwọn ẹ̀fọ́ ń tọ́.
Mọ̀dàmú ti sùn, ó ti sùn pọ̀pọ̀pọ̀, ó ti lóbi ní ọgbọ́n. Ẹ dẹ̀ mọ̀ pé èmi mọ́ mọ̀dàmú dáadáa, mo ti rí pé ó ti sùn, ó ti sùn.
Kí ni ìfìlú ní lúbúlúbú nǹkan? Ó ti wà bẹ́ẹ̀.
Jésù bí báwo lọ́rọ̀ kan mi ìfẹ́ rẹ̀ o.
Yọ onígbòǹgbò nǹkan. Minerals.
Ó lè mọ́ ẹ lára jù.
Wọn tó ní bàbá àwọn ọ̀la tó ní bàbá òun lówó ẹ̀rìn olóòlè sùn ni orí ẹ̀ tó burú yẹn kó olóòlè sùn kó ní kébìrì ní sùn Ọlọ́run olùkójú kó ó ń bá màmá jà, ó ní màmá ò ṣètò nínú ilé ìyá tiẹ̀ ó jẹ́ sùn. Òun pẹ̀mí ò máa sùn o, èyí máa sùn o, sùn o. Bẹ́ẹ̀ kò ní òsùn èsì wàhálà wọn tó ń ya wọn kò ní sùn ni òun náà kò tó kò rún ni.
Ọ̀rẹ́ o, àti gbẹdẹ.
Kí ni? Ẹ káàbọ̀.
Wọ́n ní ẹjẹ́ sórí bíi tẹ́lẹ̀, bó kú ṣe máa ń jẹ́ náà nìyẹn. Tòní tún yàtọ̀, wọ́n tún fi nǹkan lé lórí. Ẹgbà.
Gbélẹ̀ gbélẹ̀ ìgbà lọ́wọ́ rẹ̀ ni òye burú gbélẹ̀ gbélẹ̀.
Ẹ kú jíjẹ.
Ẹnu fún òkè sí wá bí wá bí wọ́n lọ. Ṣé o ní kò yẹ àti kò yẹ ilé ni nínú ilé yìí àti nínú ọ̀pọ̀lọpọ̀ àwa yìí nínú kọ́ńpáǹdì ọ̀gá wa ń bẹ o, onísìnàrìtì o, ó ti yẹ ẹ̀nà èmi rí ọ̀gá ogun nínú ọgbà yìí o, ẹ bá ṣe wèrè àṣeyàn o tó ti yẹ tó yẹ kálukú láyé yìí ló níbi tí kádàrá àti ẹ̀yọ̀mọ́ yẹn tó rọ̀ mọ́ tó bá sí, ó ti yẹ ẹ̀nà. Èmi pé kí n tó kò tẹran, kí n máa ṣọ́, kí n máa jẹun, kí n máa gbowó oṣù, iṣẹ́ ìrọ̀rùn ni. Mo ẹ dàmúlámù máa dè mọ́lẹ̀ ni, mo lè ṣeré lọ kí n dẹ́kun padà bá ń bẹ̀.
Ó ti yẹ ẹ̀ náà, àmọ́ orí títí rẹ orí iná ni. Wọ́n máa dáná kúrò ní wọ́n bó sì wọ́n ṣe bà tẹ̀bà náà wà tàráìsì wọ́n máa fún kó èéfì fún mi kò ná wọ́n fi mú wọ́ o. Wọ́n bá òun bí fi ń jò o. Ó ti yẹ ẹ̀ náà wọ́n á dẹ́sẹ̀ wá ní ẹ kí n gbà o jẹ́sọ́ bí tèdè o. Ló ṣe ara rẹ̀ gbóúnjẹ lẹ́sìn ó fi ṣíbí sí kí n fọwọ́ jẹ.
Ṣé ẹran lè ṣíbí?
Tàwa lẹ́ran.
Mi ò mọ.
Ẹ obi ó lè rí ọkọ̀ gbé wà pẹ́ lè jẹ́ àjà ó ní o mọ̀ kẹ́kùn yára o mọ̀ kẹ́ ọkùnrin o mọ̀ kẹ́ ọkọ o mọ̀ kẹ́ ṣáájú tó ní ìgbé tó yìí o yẹ fún àpẹẹrẹ lẹ́sẹ̀ yìí gbogbo náà gbà yìí gbogbo àwọn kàṣẹ wọn gbà yìí èsì fọlẹ́ nínú wọn èsì gbọ́sẹ̀ wò nínú wọn èsì fọlẹ́ nínú wọn ìwádà bẹ́ẹ̀ ó máa dóògùn ni ó wà rí mi mo jókòó yìí mi wọ̀ ẹ́ lójú mi tẹ́ ẹ lọ́rùn mi dá ẹ lọ́rùn ọmọkùnrin kù ọmọkùnrin ga báyìí wọlé ẹ̀gbọ́n ní ẹ torí mo gùn mo ga mo kán lẹ̀ gidi ni n bá gbá ẹ̀ mú akọ̀ ẹ̀ fún olóṣì kó sì lọ.
Nítorí ní ẹ̀ṣọ́ ni ẹ̀ṣọ́.
Ee bólẹ̀.
Ẹ kú ojú ọrùn.
Bólẹ̀ olóṣì ìdílé rù òun kó sí àpótí ajé ilé èso. Ebèrè Ọlọ́run Ọlọ́run bí ẹ̀mí abẹ́ ẹ̀ bá gbá ẹ̀ mú máa fọ́kùnrin ẹ̀ báyìí máa po ẹ̀jìnà gbóná alànà olóṣì ẹni sinmi kí rẹ̀ gbé wa. Adé kí rẹ̀ mú jájá yìí èmi rẹ̀ gbé sàtẹ̀yìn wá fún. Wá bí gbogbo ní jọ̀ṣẹ́ ẹ̀ ní àwọn lẹ́ni ẹ̀sẹ̀ já ẹ̀sẹ̀ beef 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 náà bí beef beef ẹ̀ ẹ̀ kíndìnrín ah máa jọ ẹ lójú máa jẹ kódà máa lákè mo kò sinwin mo kò sinwin máa jọ ẹ lójú. Ẹ ẹ àkànlẹ̀ lẹ́yìn dáadáa lẹ́nu gbogbo. Eba eba seniority da yìí seniority ó dájú láyé yìí ẹ̀tọ́ mi ni o látẹ̀lé lọ́wọ́ yìí oúnjẹ rẹ̀ mineral ni àbí bíà tútù ó ti yẹ ẹ̀ náà dé ẹ̀wọ̀n kí n ṣá kí n gbélé ha yìí lórí burúkú síbẹ̀ síbẹ̀ tí ìyọ̀kọ̀ fẹ́ mú oúnjẹ wọn eléyìí ó mọ̀ bẹ́ẹ̀ ṣe ó níwà ọkọ̀ bá gbélé ọkọ̀ láyé èdè possible èdè possible wọ́n ní pé obìnrin sọ̀rọ̀ àánú ọgbọ́n kò lórí ọkọ o obìnrin sọ̀rọ̀ àánú ọgbọ́n kò lórí ọkọ ọbẹ̀ ọwọ́ rẹ kò dún bẹ́ẹ̀ ìwà rẹ kò sún wọn oko máa rí ilé ọkọ gbé yẹ kó lè bára mu o obìnrin sọ̀rọ̀ àánú ọgbọ́n kò lórí ọkọ.
Ilé ìsọ̀rọ̀ yà wọ́n. Orí bá ń yí ẹ̀rọ báyìí. Ẹ kú ojú oorun o.
Ẹ wo bí o, ẹ máa má ṣe báyìí, a bá wa sùn, tá a bá sùn tán, àbọ̀ wá gbé lájì.
Má sùn, má sùn.
Ìwọ jẹ́ mi. Kò bá má sùn, ń ṣe ni kó mú jẹ́ tútù. Mú jẹ́ tútù. Ẹ wo, ní a fẹ́ ṣe sí báyìí.
Ah.
Ṣe ṣàlàyé
Àwa ya.
Kí ló ń fowó ṣe torí kò yé mi? Gbogbo ìgbà tó bá ti wá sí bíbà, owó ni, owó kinní kan, owó kinní kan, owó. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ń fowó ṣe? Ṣé òun kọ́lé pamọ́ ni?
Ọ̀rẹ́ mi, ṣé màá kọ́lé nínú kò gbọ́n mi sí omi òtó yìí? Ilé bíi ti báwo?
Kí ló wá ń fowó ṣe ni? Torí kò sí ọjọ́ kan báyìí tó máa wá sọ́dọ̀ mi tí ò ń ṣe pé wá béèrè owó ni, wá tọrọ owó ni. Kí ló ṣẹlẹ̀ gangan gan? Kí ló dé?
Ojú ẹlẹ́dàá ẹ tó o. Gbogbo owó tó ń fún mi, gbogbo ẹ̀ mò ń lò dáadáa. Sórí the last one tó fún mi báyìí, dédé ìgbà tí mo fẹ́ sanwó school àwọn ọmọ ló bọ́ sí. Ó dẹ̀ mọ̀ pé private school àwọn ọmọ mi ń lọ. Tí mo tẹ̀ tún ṣe wá tún wá sàn yẹn tán báyìí, ní landlord tún gbé wàhálà wọn dé. Pé ká kó jáde tó ra jẹ owó ilé. Mi ṣáà dẹ̀ lè kó àwọn ọmọ lọ sẹ́gbẹ̀ẹ́ títì àbí gọ́tà kan máa sùn. Sórí ìyẹn tẹ̀ tó wá dùn mí. Níwọ̀nba tó kù, ara foodstuff sílé. Kò sóúnjẹ kankan lè. Ẹsẹ̀ Túnjí kò ṣeé rí. Gbogbo bàtà ló ti jẹ tán. Ṣòkòtò kan ò bá méjì ń díẹ̀, ìkan ò bá kan ló ń wọ̀ káàkiri. Tó bá wáṣẹ́ lọ, ìsídà kan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbàyàn tán ni. Àbí kọ́ ní ẹ kò sí vacancy o. Kí ni ọ̀rẹ́ mi ó ti sú mi o.
Ó rí pé mò ń wo ẹ̀, mo lè fi fọkànbalẹ̀, mo fi wẹ̀ kó land kó parí dialogue ẹ̀. Imagine, ó ní pé o fọmọ sí private school. Ṣé dandan ni? Ẹ̀yin tẹ́ máa jẹ́ káwọn ọmọ máa ṣépè fún ilé lẹ́yìn. Tí private school bá ṣe lọ, ṣé o lè fọmọ sí public school ni? Ṣé bí gọ́ọ̀mẹ̀ntì ló ń sanwó wọn? Ó tún wá sọ́nsìn, ṣòkòtò ọkọ ẹ ti fàya o, bàtà ọkọ ẹ ti já o, irun ẹ ò dá. Kí ni tèmi ń bèjọ nítorí Ọlọ́run? Ṣé bó ṣá mọ̀ pé mi náà ò tí ì lọ́kọ? Àbí wà lọ kọ kíní àwo? Ó ti wá tó báyìí o. Èmi náà ń hustle ni, hustler ni mí. Mo ń hustle kí n tó rówó yìí ni, kò easy. Ṣé ò ń gbọ́ mi? Èèyàn kan wá lè lọ jókòó sínú síbí kan kí mi máa lọ hustle kí n máa wá kówó wá fún, kò possible. At this point, I'm tired. Kò lè, kò tiẹ̀, no, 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 kò lè. Ah, kí ló dé? Nígbà tí mi ò ń ṣe báńkì tó kàn máa ti ATM bọ̀ tó máa gbowó always, kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé? Ah.
Ọ̀rẹ́ mi, má ṣe báyìí fún mi. Tí ìwọ náà bá kọ̀ tó bá assist mi, níbo ló fẹ́ kí n lọ? Mi ò léèyàn kankan. Ṣé kí n lọ gbé gbá kíní kí n máa jẹ ọ̀rẹ́?
Ibo ló fẹ́ kémi náà lọ ń sìn nígbà tí mi ò lówó?
Ah.
Àbí kí n lọ bẹ yálé kejì? Ká dẹ̀ jọ lọ. Ẹ́ a ní kò sówó. Ah, tí ẹ wò ó, tí ẹ wá máa kò sówó lọ́wọ́ mi mo ṣe wà yìí. Kò sí nǹkan, ó lè rí o.
Ṣé kí n tún padà wá lọ́la bóyá wà á ti bá mi rìn gẹ́gẹ́ change?
Màá pè ẹ́.
Ẹ̀hẹn.
Ah.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé mo dúpẹ́ o.
Ẹ wò máa lọ. Ó dàbọ̀. Bá mi káwọn ọmọ ẹkú kí ọkọ ẹ. Ọ̀yà bàtà ẹsẹ̀ ọkọ fàyà.
Tí bá ní kò sùn mí, irọ́ ni mo pa. I'm really fed up. Gbogbo àwọn ibi tá tí ń rà ní díẹ̀ díẹ̀ díẹ̀, gbogbo wọn ló ti ní mo fẹ́ máa sún báyìí. Especially Bùsáyọ̀, ọ̀rẹ́ mi yẹn. Ó ti dé gbòǹgbò ọ̀run ẹ̀ to the extent pé wọ́n sọ fún mi pé ẹ ṣé dandan ní ká kó ọmọ lọ sí nursery school ní, ṣé kò sí public school bẹ́ẹ̀ ni, ṣé kò sí kíní kan bẹ́ẹ̀ ni, pé ṣé ọ̀ranyàn ni kíní kan. Mi ò dẹ̀ bá wí, mi bá wí, mo ti try fún ẹ gan. Àwọn yẹn, ó ti sú mi o, sú mi o.
Rárá, mi ò understand nǹkan tó ṣẹlẹ̀ rárá àti rárá. Rárá, rárá, jẹ́ ṣe nǹkan tó bẹ̀rẹ̀. So, báwo máa tún máa wò sí lady Kẹ́mi tí mo fẹ́ fún 160. Last time tí mo gba ₦1,000 lọ́wọ́ ẹ̀ tá fi sílẹ̀, 5,000 ló bá sọ. Ṣùgbọ́n nígbà tó ń lọ kálá yẹn nǹkan tó sọ, bàtà tó wà lọ́wọ́ náà fún mi. In fact, ojú tí mi láti gba 1,000 yẹn, kò yẹ kí n lè gbà rárá. Nítorí kò sí nǹkan kan tó ṣe gbà ní Túnjí tí. In fact, ó sún mi. But well, wọ́n ní tí Èmi ò sọ fún ẹ wípé mo fẹ́ Kẹ́mi. Mi ò sọ fún ẹ pé mo fẹ́ Kẹ́mi. Kẹ́mi kàn jẹ́ ọ̀rẹ́ mi láti school nígbà tí mo jù sọ̀rọ̀. So, ó dẹ̀ jẹ́ ọkọ̀ tó fẹ́ràn mi yẹn láti gbà yẹn. Mo máa fẹ́ kí n ronú rárá. Bá mi dá sọ̀rọ̀ mi. So, tó bá di pé a fẹ́ra, bá fẹ́ra, kò sí tí mo fẹ́. Tó bá ti wá jẹ́ pé ṣé èèyàn lè parọ́ fún ẹ? Bá ṣe máa ń bọ́ nù bàbá ẹ̀. Ṣùgbọ́n mi ò fẹ́, ṣá, mi ò fẹ́ Kẹ́mi.
Mo ti gbọ́ ọ, mo ti sọ pé kò sí nǹkan. Má dẹ̀ jẹ́ kí anything wà. At the end of the day, a máa ní bí a mistake kan wáyé láàárín méjèèjì. Á jẹ́ kí n jèrè ẹ, má jèrè ẹ, gbogbo àná máa jèrè ẹ látàtàárọ̀. Látàtàárọ̀ ni daddy ẹ ti lọ ò tí ò tí ì mú mi ti ṣú. Níbo ni mo fẹ́ wò mo lọ sí? Níbo mo fẹ́ wá sí? Ẹ paracetamol, paracetamol èló ló ń tà látàárọ̀ títí tílẹ̀ fi ṣú táàrọ̀ owó rà. Ẹ̀dá mi. Ọlọ́run á kúkú wa yọ nínú wàhálà tá a wà yìí. Á ṣàánú fún wa wò á wọlá ẹyọ kan tá a gbé dání kó tiẹ̀ ṣàánú, kó ṣàánú àwa náà. Kó jèrè ẹ, àwa náà máa jèrè ẹ. Ọkọ mi. Àní kó má worry, màá ní kó mo wá fún ẹ ṣọ́ọ̀bù. Ah, kò lè tó yẹn. A ní mo máa pè é fún ẹ, máa pè é mo máa mú. Okay. Ẹ ọ̀rẹ́ mi jọ̀ọ́ má bínú.
Mo ò bínú, mo ò bínú.
Ó ga ọ́. Kí ló ṣẹlẹ̀ gan-an torí kò tiẹ̀ yé mi. Tó ti wá serious tó báyìí ní gbogbo ṣe rí. Black, blue, orange, kí ló ṣẹlẹ̀? Bọ̀ ní sùúrù tí nǹkan wá fi rí báyìí, ṣé ìwà tọkọ ẹ̀ kí n ṣe prayer ni?
Ọ̀rẹ́ mi, à ń gbàdúrà o. À ń gbàdúrà. Bá ṣe ń gbàdúrà lọ́sàn-án, là ń gbà lálẹ́. A tún ṣe ìṣọ́ òru gan. A máa kírun, a gbàdúrà. Ọlọ́run, nígbà tó Ọlọ́run ò dẹ̀ tí gbàdúrà, a ò pé tọ̀. Tásìkò bá dẹ̀ tó, Ọlọ́run bá gbàdúrà wa, a dúpẹ́.
Ẹ máa ń gbàdúrà, ẹ ń gbà lọ́sàn-án, ẹ ń gbà lálẹ́, Ọlọ́run á gbàdúrà yín.
Àmín.
Àmọ́ ṣorí díẹ̀ ọmọkùnrin ò tó. Ṣé yóò kí n ṣáájò ni? Ṣé kò síbi tẹ́ ti máa ń béèrè pé à ẹ ṣó dáa àbí kò dáa, ṣó wà òkè àbí kò wà òkè? Ó ẹ̀ ń ṣáájò.
À ń jáde, ọ̀rẹ́. Àti bẹ́ẹ̀ ni tó bá náwó náà ló máa jáde. Níbo kí la fẹ́ lọ ṣe ń tà? Inú dídùn ló mórí yá wà nígbà tí ó sówó. Ó dẹ̀ jókòó nílé.
Ohun kan tó ti ṣẹlẹ̀, mo ní bàbá kan tó jẹ́ pé bàbá yẹn good gan. Kò sí pé bóyá wọ́n máa ní pé kẹ́ lọ mú nǹkan wá àbí kẹ́ lọ kọ́ ẹ tó lọ béèrè pé kí ló ń ṣẹlẹ̀ sí ẹ̀ gangan, nǹkan tó ń ṣẹlẹ̀ sí ayé ẹ̀, ṣó máa lọ.
Kò sí wàhálà. Tó bá ti kò sí iṣẹ́ tán fún mi nínú company wọn náà tí mi ì ṣe. Tó bá dẹ̀ jẹ́ ìyàwó wọn náà ló ní ṣọ́ọ̀bù, tó bá wọ́n ọmọ ọ̀dọ̀ máa ṣe, ó kún ní egun apá, máa ṣiṣẹ́ dáadáa.
A ní kí n tẹ̀ wá rí yẹn ni mo bá ẹ sọ. A ní pé tó máa ṣàdúrà fún ẹ, tó máa yẹ kí gbogbo nǹkan máa lọ déédéé. Ó mọ pé bó ṣe ń wálé ni bó ṣe ń wá lọ́la, it kò make sense. Obìnrin ni ẹ, wo gbogbo nǹkan tó kó sí, wo nǹkan tó wọ̀, wo bó ṣe rí. Ẹ́ alẹ́ tó máa ṣe prayer fún ẹ, tó máa wá sí everything máa lọ déédéé. Ní iṣẹ́ ní olóyè sọ̀hún sọ̀hún tó lọ.
Gẹ́gẹ́ bí ohun tí mo ní kí n bá ọ ṣe. Mo ti wò ó, àmọ́ àbọ̀ rẹ̀ mo fẹ́ fún ọ. Ẹlẹ́dàá ọkọ rẹ̀ ò gbórí ajé wáyé bí ti wò ó kéré mọ́. Kò gbé wá pàápàá.
Ẹ bàbá, nǹkan tẹ́ ń try láti sọ fún mi nísìnyí ni pé orí ọkọ ọ̀rẹ́ mi ò tiẹ̀ ní ajé rárá rárá.
Bẹ́ẹ̀ ni, ohun tá a kan lè tá a lè ṣe fún ojú wípé ká ṣáájò wẹ́rẹ́wẹ́rẹ́ fún ẹ, kó máa rí jẹ, kó máa rí mu. Àwọn tí ń ṣàánú rẹ̀ kó máa ṣàánú rẹ̀, kó máa bò láṣìírí. Ṣùgbọ́n pé bóyá owó kan yóò dé kàǹkà. Ẹ mọ́ fọkàn sí, kò sóhun tó jọ.
Àmọ́ bàbá, ẹ mọ̀ pé mo mọ̀ yín dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Mo mọ̀ pé mi ò ń ṣàlejò yín. Mo mọ̀ pé máa ní nǹkan tẹ̀lé bá mi ṣe sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú ọ̀rẹ́ mi. Ó ti sú mi. Ojoojúmọ́ ló máa wá sọ́dọ̀ mi láti wá tọrọ owó. Ọjọ́ tí ò bá tọrọ owó, máa tọrọ oúnjẹ. Ojú tí ń tì mí. Bàbá, ẹ jọ̀ọ́, kí lẹ rò pé ẹ lè bá wa ṣe sí? Kí lọ́nà àbáyọ?
Ọ̀dà níbi tó wá sọ̀rọ̀ déhùn, Ọ̀ní gbogbo ìgbà ni mo yáwó lọ́rẹ̀.
Gbogbo ìgbà ni.
Nǹkan kan rèé tá a lè ṣe. Káya rẹ̀ ó tẹ́tí kó máa gbọ́ dáadáa. Tó rọ́wọ́ rẹ̀ ló wà. Á rajé fún ọkọ rẹ̀.
Bàbá, kí la máa fi ra ajé yẹn? Ṣówó náà la máa fi ra ajé yẹn àbí báwo la ṣe máa rà á?
Ọ̀ka ẹ̀, ọ̀ka ẹ̀. Ìdí tí mo fi ní káya rẹ̀ ọmọ gbọ́nù torí òun ló níṣẹ́ tó pọ̀ ńbẹ̀. Ńgbà tá a bá pèlò, tá a pèlò ajé tán, ara rẹ̀ ni ó wà. Òun gan ni ó dàbí pé a pèlò sí lára, a yí padà. Bá a bá yí padà tán, a yí padà sí bí ohun ọ̀sìn tí ọkọ rẹ̀ lè máa sìn ńlé. Ìgbà tí gbogbo èlò iṣẹ́ bá pé tán, tá a yí padà sóhun ọ̀sìn tán, ọkọ rẹ̀ yóò gbé sínú ilé níbì kan, yóò mọ tọ́jú rẹ̀. Òun ó lọ ṣiṣẹ́ ajé wá. Ìgbà tó bá lọ ṣiṣẹ́ ajé ǹdí wá, tí ajé filé tó fi lé wọn ṣe bùjòkó, àkókò tó nu, a wà dá òun padà.
Ah, ok. But nǹkan tẹ́ ń try láti sọ ni pé òun lẹ máa fi sí gbèkùn. Àmọ́ ṣé kò ṣáà ní kú, kò dẹ̀ ní sick? Àbí?
Kọ̀kú náà, àmọ́ mo ìbí ọmọ ìtumọ̀ kéèyàn wà ń gbèkùn. Á fòun sáhàámọ́ ni, inú àhámọ́ kò lè kú.
Ọ̀rẹ́, ìyẹn ò possible o. Number one, ó mọ̀ pé ọkọ mi ò mọ̀ pé mo wá síbí báyìí. That's number one. Number two, TJ kò fẹ́ kéèyàn máa mú kan mọ́ kan. Yá aláwù, yá aláwù, yá aláwù lójoojúmọ́ ni. Kò gbọ́dọ̀ ẹ́ di pé màá di nǹkan. Wọ́n á sọ pé kó máa tọ́jú mi. Kò lè ráyè o. Kò tiẹ̀ lè ráyè. Ah, Ṣé o? Kò ṣe rárá.
Ọmọjú yá àláwù lọ. Kò sì fẹ́ mọ́kànmọ́kàn. Ẹ sì ń retí owó. Ọ̀dà. Èyí tèmi rò pa lè ṣe nu.
Àmọ́ bàbá, kí ló rò pa lè ṣe sí báyìí? At least ó yẹ kọ́nà àbáyọ míì tó wà.
Tá a lè ṣe, tá a lè ṣe. Ah, tiẹ̀ gan ni mò ń wò. Sórí ohun tá a tún lè ṣe ojú wípé bá a bá rẹ́ni tí ó tún nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ bóun ṣe nífẹ̀ẹ́ rẹ̀ yìí, tí irú ẹni bẹ́ẹ̀ fẹ́ kọ́kọ rẹ̀ ó lówó lọ́wọ́, tóun lè dúró nípò nǹkan tá a fẹ́ fi òun ṣe. Ọ̀tán, ọ̀tán, owó dénú.
Ẹni tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, tó dẹ̀ tún fẹ́ kọ́kọ́ ẹ̀ lówó lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ Kẹ́mi, báwo ni? Ṣé wàá padà rí? Pẹ̀lẹ́. Ẹhẹ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹni pé o ṣe ìjẹta. Ah, má worry, ẹ jẹ́ kí èmi dúpẹ́ jàre ọlọ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, mo mọ̀ pé Ọlọ́run ló lọ́pẹ́, but jẹ́ n dúpẹ́ fún wọn náà. O ṣé, mo dúpẹ́. Mo tún ti dé bí mo ṣe ń dé màá ni. Mo fẹ́ need assistance kan ni. Jọ̀ọ́, mo need owó díẹ̀ ni. No, tó bá jẹ́ yíyá náà ni mi ò kò bá jẹ́. Tó bá fún mi, màá gbà, but tó bá ní jẹ́ yíyá náà ló lè bọ́ sí. Ọlọ́run á san. Ọlọ́run á san, yeah. Yeah, ₦10,000 ni.
Ẹ mo ti gbọ́. Okay. Ọdún náà mi fi bẹ́ẹ̀ ní much dání, but màá try best mi wọ́n mọ̀. Kò sí problem, mo wà nílé. Mo wà nílé, mo kàn wà nílé náà ni.
Ẹ máa wá síbẹ̀. Máa wá síbẹ̀. Ah, no, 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 mi ò gbé bike. Mi ò gbé bike náà. No, ọ̀nà tó short wà tí mo mọ̀. Short cut. Yeah. Okay. O ṣé, mo really appreciate.
Bùnmi,
Ọ ti rí.
Bẹ́ẹ̀ ni sà.
Kò jù báyìí lọ. Ètò nu. Ọgbọ́ kò lè jọ ọ́ lójú o, kò lè jọjú, àmọ́ oògùn rèé. Sórí bọ́ ti wà yìí, ọ wà tẹ́tí báyìí, ọ gbọ́ bó ti lò, ọgbọ́. Bọ́ ọ bá ti rí i dájú pé o ti mọ ibi tí òun tọ̀ ń wà, ìyẹn ẹni tó fẹ́ lò fún nù o. Ọ kì bọ́wọ́, bọ́ ọ bá ti kì bọ́wọ́, ẹ wọ́n dorí kọ́bẹ̀ tààrà, mọ́ yabikíbi, mọ́ fi di ẹlòmíì mú o. Ọgbọ́, bọ́ ọ bá ti wá débi tó wà tó rí bíi pé àjọ ń bára ẹni ṣeré, à ń bára ẹni dọ̀wẹ́kẹ̀, à ń kíra ẹni, kọ́ rọra ṣe bí ẹni tó ń kí sáà ti fi dì mú. Wọ́n jẹ́ kó fura pé òfin nǹkan dì mú.
Ó dáa.
Bọ́ bá ti fi dì mú ọ̀tán, mọ́ wò ẹ̀rọ mọ́ sọ̀rọ̀. Látẹ̀yìn ìgbà tó o bá ti fi dì mú, gbogbo tó o bá sọ fún báyìí ni ó mọ̀ ṣe.
Àmọ́ bàbá, ìbéèrè kan ni mo fẹ́ béèrè o. Bàbá, ìbéèrè tí mo fẹ́ béèrè ni pé ṣé tí n bá ti fi òrùka yìí sí ọwọ́ báyìí tí mo ti fi dì í mú tí mò ń mú bọ̀, ṣé kò ní ṣáwọn èèyàn ò ní sọ pé bóyá mo wá fi nǹkan mu, àbí bóyá káwọn èèyàn wọn kí onítàn máa pariwo pé à bí wọ́n mú mi lọ síbì kan, kò yé mi ní bàbá o.
Ó yẹ kí n tún bi ọ́ pé irú ìbéèrè wo ló ń béèrè wọn, àmọ́ n ò lè wí bẹ́ẹ̀ torí pé kò yé ọ ni. Ọmọ wájú ẹni tó wà ní èmi Olúwa tẹ̀fín ní wọlé ẹ̀dú, ọkùnrin girigiri bí ẹgbẹgbẹ̀rún sójà lójú ọ̀nà, ojú pàpà tí jìtà rẹ̀ lójú. Mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ wò mí dánwò ńlọ bí ìyá ọ̀kẹ́rẹ́, ìwọ fi dì í mú, gbogbo ohun tó o bá sọ báyìí kò tún jà ọ́ yàn mọ́ tó fi mú débí.
Bàbá, ẹ má bínú o, ẹ má ní ìbéèrè mi pọ̀ jù. Ìbéèrè tí mo tún fẹ́ béèrè ni pé ṣé tí n bá ti bí mo ṣe mú dání ìsìn, ọwọ́ tí n bá fẹ́ fi sí, ṣé ọwọ́ òsì ni àbí ọwọ́ ọ̀tún, àti pé ṣé mo lè fi sọ́wọ́ láti ibà kí n máa lọ?
Gbọ́, ọ̀tún lọ́ọ́ fi sí, ọ sì gbọ́dọ̀ lò láti bí. Bọ́ ọ bá lò láti bí, bọ́ ọ bá pàdé èèyàn kó tó débi tó wà ńkọ́, ṣé o ti mọ ibi tó wà báyìí?
Rárá o.
Bọ́ ọ bá pàdé ọ̀rẹ́ rẹ̀ míì lọ́nà, ṣé ẹ̀ ní kíra?
Máàkì.
Àbọ̀ bá wá ṣèṣì fi dèyún mú ńkọ́?
Àwọn má dì lọ́wọ́ mu.
Bọ́ ọ bá ti rí dájú tó ti rí àrídájú ibi tó wà, ẹni tó fẹ́ lò fún gangan, tó bá ti rí àrídájú ibi tó wà, ọ ní kó lò, kó sì dorí kọbẹ̀ tààrà. Lẹ́yìn ìgbà náà ẹjọ́ mọ́ ọbọ̀ ń bí ńgbọ́ bá ti débí, gbogbo èyí tó bá kù dáadáa mi.
Ah, ó yé mi. Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo àlàyé yín pátá ló ti yé mi. Láìpẹ́ láì jìnnà, màá mú ọmọbìnrin náà débi báyìí. Ẹ ṣé sà. Ó dà sà.
Mo rò pé àwọn nǹkan tí mo ṣàlàyé fún ẹ ó yẹ dáadáa.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ pátápátá ló ti yé mi.
Ẹ ti fara mọ́.
Ah, mo ti fara mọ́, gbogbo ẹ̀ pátápátá ni mo fara mọ́. Pátápátá.
That's nice. Tó bá yẹ kó ti fara mọ́, àwa náà ti ready láti bá ẹ ṣiṣẹ́. Torí àwa tó ń wo yìí, akọ̀yà ni wá. A fẹ́ kí ìyà jẹ̀yàn. But nǹkan tó ṣe kókó ni wípé, tó dẹ̀ ṣe pàtàkì sí wa ni pé àwa kì í máa ń sọ ilé ọlá dahoro. Ilé tó bá ń dùn, ṣó ti yẹ, àwa kì í máa ń bù kóró sí. Ó mọ̀ túmọ̀ ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni wípé má sọ pé iṣẹ́ tá a ṣe fún ẹ ò tẹ́ ẹ lọ́rùn. Bóyá o fẹ́ gbéṣẹ́ ìpadà lọ fẹ́ lómi, pé kí nǹkan kan burúkú kó ṣọmọ ẹ. Tó bá ṣe bẹ́ẹ̀, máa treat fún ọ̀pọ̀ ẹ̀ ni.
Ẹ wò, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kẹ́kọ̀ọ́ kò bá mi kọ́ lẹ́kọ̀ọ́ ni. Ẹ̀kọ́ kékeré ni kẹ́ bá mi kọ́. Torí ṣe rí, èmi ti bọ́kọ mi sọ̀rọ̀ ní bàbá, mo ti bá sọ̀rọ̀ ní kọ̀kọ̀, kò fẹ́ gbọ́ ni. Ó dẹ̀ ti sú mi, torí ẹ̀ mo ṣe rò pé àwọn obìnrin míì wọ́n ní agídí inú. Tẹ́ báyìí ti kọ̀ wọ́n lẹ́kọ̀ọ́ kékeré báyìí, wọn kì í, orí wọn kì í.
Túmọ̀ lẹ́sìn, no problem. A máa ṣe. But nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, ṣé mo nǹkan táwọn òbí máa ń sọ ní gbòòrò, kò sówó kò sọ̀rọ̀ ni. But tó bá ti wà, wà ọ̀rọ̀ pọ̀ rẹpẹtẹ. Nǹkan tó máa ṣe nísìnyí pé kó tó délé, account number máa kàn lára. Tó bá ti wá kàn lára, ìwọ náà jẹ́ kí mi rà láti padà. Tá láti bá ti wá dún lọ́dọ̀ tí wọ́n á bí báyìí, iṣẹ́ ti ṣe, a máa kọ́ lẹ́kọ̀ọ́. Ṣé o ti yẹ? A máa kọ́ lẹ́kọ̀ọ́, máa fọkọ tiẹ̀ sílẹ̀. Ṣé bọ́ọ̀ ló ná ọkọ ẹ̀? Òyà, dúnú pé o ti ṣe wedding.
Sí wàhálà.
Òyà, ọwọ́ òrùka ẹ̀dá, lọ síwájú. Ti ṣe wedding, má worry tiẹ̀, má pè rẹ̀.
Kò sí wàhálà rárá. Tí n bá ti rí account number yín tó ti wọlé sórí fóònù mi gbàm báyìí, mo ń lọ sí báǹkì lọ sanwó yín.
Máa kàn lára. Ká síwájú.
Hello bàbá o. Tuale bàbá. Ah, ó ti dán sir, ó ti set pa bàbá. Ó ti set pa. Okay sir, okay sir. Okay sir, okay sir. Ẹ bàbá, màá mú ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ sìn sir. Okay sir.
Ẹ káàsán.
Tí kíkẹ́ mú. Ọ̀gbẹ́ni, try kó farabalẹ̀ ẹ́. Ṣo fẹ́ cooperate? Ṣé o ti rí? Ṣé mo pé tí bá gbé ilé ẹ̀, òògùn pólíbáàgì? Ẹ́
Ṣé máa jẹ́ nìyẹn? Gángan. Wọ́n yẹn ń sọ bẹ́ẹ̀ gan lẹ́gbẹ́ fàyè kí ni kó máa lọ bẹ́ẹ̀ yẹn tó bá lọ ṣe bí kí ní lásán tó bá gbé ní ẹ̀ ó máa pín sí mẹ́ta. Ó ti yí ẹ̀ ṣé kí ni pé ń bẹ ẹsẹ̀ gangan ní kó yé kí ni kó yẹ kó máa lọ bẹ́ẹ̀ kó ètè tẹ̀lé ìsìn kó yẹ ká ṣe kí ni káyé fún un.
Èèwọ̀ ọbẹ̀ mo fẹ́ kà fún ọ yìí o. Àwọn onífá, àwọn babaláwo, a máa kọrin kan tí wọ́n bá tẹ̀fá wọn tán. Ó bi mí pé báwo ni wọ́n ti kọ.
Báwo wọ́n ṣe ń kọ́ bàbá?
Wọ́n pé kó tún ra rẹ̀ tẹ̀, kó tún ra rẹ̀ tẹ̀ o. Àtẹ ọ̀nà kó tún ra rẹ̀ tẹ̀ o. Kó tún ra rẹ̀ tẹ̀, kó tún ra rẹ̀ tẹ̀ o. Àtẹ ọ̀nà, ee, àtẹ ọ̀nà o, kó tún ra rẹ̀ tẹ̀ o. Wọn ò ní kọjú báwọn lọ. Sórí ẹran yìí, ọ wà máa gbé lọ́lé. Ìyà ò gbọ́dọ̀ jẹ́ o. Ọ gbọ́, ìyà ò gbọ́dọ̀ jẹ́.
Ìyà ò gbọdọ̀ jẹ́.
Ọmọ kẹ ẹ máa gẹ̀ gbogbo ohun tẹ́ ẹ bá ń jẹ sẹ́nu báyìí, tí wàá tọkọ rẹ bá ń jẹ ẹ ni ó mọ̀ jẹ.
Nǹkan tá a bá ń jẹ.
Bẹ́ẹ̀ ni. Ah, wọ́n ló pè báwọn lẹ́ẹ̀mọ́ fún ẹran náà jẹ. Ǹbọ́ ọmọ bó ṣe jẹ́. Gbogbo ohun tẹ́ ẹ bá ń jẹ lẹ́nu lòun náà ó mọ̀ jẹ. Ẹ mọ̀ kẹ́ ẹ mọ̀ gẹ̀, ìyà ò sì gbọ́dọ̀ jẹ, kò gbọ́dọ̀ kú, bẹ́ẹ̀ ni ò sì gbọ́dọ̀ rìn lọ. Bọ́ bá kú ó léwu o, bọ́ bá rìn lọ ó léwu o.
Tọ́ bàbá, gbogbo àlàyé tẹ́ ṣe fún mi pátá ló ti yé mi yékéyéké. Àmọ́ nǹkan tó ń rú èmi lójú ni pé ṣé tí mo bá mú ẹran nísìnyí tí mò ń mú lọ sílé, tí n bá délé, ọkọ mi máa fẹ́ máa béèrè níbo lo ti rẹ́ran, báwo ló ṣe jẹ́ o, ṣó rà á ni àbí ṣa fẹ́ pàjẹ́ ni, all those questions.
Èmi mo mọ̀ ọ́ tẹ́lẹ̀, nbí wọ́n lọ náà lè gbára dúró ń jèlò. Mo mọ̀ ọ́. Àhá. Gbogbo ètò lèmi ti parí sára ẹran torí pé mo mọrú ohun tẹ́ ẹ lè ṣe. Gbogbo ètò báyìí mo ti parí sára rẹ̀. Ẹran tó jẹ́ pé bí ọkọ rẹ̀ bá fojú kàn pẹ́, bí wọ́n gan ò bá ṣọ́ra, yóò nífẹ̀ẹ́ ẹran náà jù.
Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ni. Gbogbo ẹni tó bá fojú rí ẹran yìí ń lé yín ni yóò mọ̀ nífẹ̀ẹ́ rẹ̀, yóò mọ̀ dàbí kí wọ́n máa gbẹ́jọ́ ni. Ìyà ò gbọ́dọ̀ jẹ́. Ìgbà tí ajé bá wá wọlé tán pátápátá, tí ajé jókòó tán nínú ilé yín, á wàá mọ̀ gbèsè tó kàn ń gbà náà.
Ẹ ṣé bàbá.
Kò séwu lórí èyí.
Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, kò ní bu ọ lọ́wọ́ o.
A máa rí yín bá o.
Ọ̀ ní ṣì.
Hello. Níbo lẹ wà náà? Ẹ ti ń pẹ́ jù wá. Time ti ń lọ. Mo níbi tí mo fẹ́ lọ. The same place yẹn náà ni mo wà. Ẹ má pẹ́ jù, ẹ má pẹ́.
Iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa. Owó wọn tó ní ká bá wọn nǹkan tó ṣẹlẹ̀ ní má bẹ̀rẹ̀.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ tí mo ti bá yín sọ lórí fóònù yẹn náà, gbogbo details tí mo ti fún yín yẹn, bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ kó rí. Kẹ́ bá mi ṣe kó neat, kẹ́ bá mi ṣe kó clear gan, kó wà perfect, because the last one tẹ́ bá mi ṣe yẹn, ó fẹ́ máa ní traces.
Iṣẹ́ tí mo ṣe ní traces.
Mi ì dẹ̀ fẹ́ nǹkan tó máa máa dàbí pé wọ́n lọ ń wádìí kan wádìí fẹ́ kókó bẹ́ẹ̀ yẹn. And then ní ti tọ̀rọ̀ owó, ẹ máa mi kan very soon ẹ máa gbọ́ alert láti ọ̀dọ̀ mi.
Ṣe rí tí ọ̀rọ̀ owó bá ti dá wàhálà lẹ̀ láàrin wa, iṣẹ́ wa ò ní traces. Because bẹ́ẹ̀ sọ pé first one yẹn fẹ́ ní traces, mo rántí pé a argue lórí owó nǹkan òun la fi ṣe bẹ́ẹ̀ yẹn, bọ̀ ní ìsìnkú sọ pé kò sí wàhálà, àbí kí lẹ rọ ẹ̀yin guys, àbí kí lẹ rọ?
Torí pé àìmọ̀ pé àwọn doctor máa ń fẹ́ smart gan.
Smart níwájú èmi, madam, ẹ gbàgbé ṣé yé kí n ṣàlàyé nǹkan fún yín. Kò sí kan kẹ gbéṣẹ́ lecturer wá fún mi, ó ti yé yín. Kẹ gbéṣẹ́ DPO wá fún mi, DPO jẹ́ kó ń fi bọ̀rọ̀ rí sùn, mi máa mú kúrò, ó ti yé yín. Èmi mọṣẹ́ yìí ni mo kọ́ ọgọ́, mo dẹ̀ mọ́.
Nǹkan tí èmi ò mọ̀ nǹkan reason tó ṣe máa dá sí àwọn ọ̀rọ̀ tí ó kàn. Ọ̀rọ̀ lọ́rọ̀ ló fẹ́ máa di tiẹ̀ nísìnyí, so ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe yẹn kó clean gan.
Kò sí problem pẹ̀lú iṣẹ́ tí n bá ti fi fún yín. Ẹ fọkàn balẹ̀.
Okay o, thank you very much. So later tó bá ṣe jẹ́ ṣá, ẹ máa gbọ́ alert.
All right. Okay.
All right, take care.
All right. Okay.
Yeah, bye.
Ẹ wo bíbá. A ní láti iṣẹ́ woman yìí. Ṣé mo kó sọ pé òun máa kọ́tà dẹ̀ ń sọ náà níṣẹ́ ti get. Ẹ fọkàn balẹ̀, ó ti yé yín. Kò gbọ́dọ̀ ṣe kò sí wàhálà, kò ní bàjẹ́. Ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀ sí wa. Ẹ má ti jẹ́ ká wò ó sí. Ẹ má ti jẹ́ ká wò ó sí.
Ajala travel all over the world. Yes, Ajala travel, Ajala travel, Ajala travel all over the world. Yeah.
What is it?
All over the world.
Lálẹ́ yóò fi yàn yìí.
Ajala all over the world, world, world.
Bísí kò lè sùn lálẹ́ yìí.
Ajala travel, yes, Ajala travel, yes, Ajala travel all over the world.
All over the world.
All over the world.
What?
Àbẹ̀jọ́
Kábírù má jẹ́ kó wọ́n kó tẹ̀lé.
Ẹ ti rí.
Kábírù.
Ibo la ti rí?
Níbo la ti rí? Kábírù má jẹ́ kó wọ́n kó tẹ̀lé.
Ẹ sí o. Let's go there.
Go jẹ́ go. Kábírù má jẹ́ lọ Muso. Kábírù.
How are you?
Kábírù Muso. Kábírù. Kí ni lọ? Ìwọ jẹ́ kó wọ́n gbọ́. Ìwọ jẹ́ kó wọ́n gbọ́. Ìwọ jẹ́ kó wọ́n gbọ́. Bí ẹ burú. Kábírù. Ìwọ jẹ́ kó wọ́n gbọ́. Kí wọ́n mú èrè sí. Kábírù wá síbí, wá síbí. Kábírù wá síbí. Kábírù wá síbí. Kábírù lórí ìgbà yóò ti mú bísíǹnẹ̀sì wà pé ká lọ mú wèrè. Pé mo ti mọ̀ pé a máa ṣọ́ọ̀tì. Nígbà lè jèrè bọ̀. Wèrè yóò ti bá jèrè tán. Ó ti dáwọ́ táì. Ó lọ́wájú. Ó lẹ́yìn.
Wọ́n náà jọ wèrè, wọ́n náà jọ wèrè.
Kábírù wèrè escape mẹ́ lọ́wọ́. Jẹ́ ìjẹ́ ìtọ́. Mo ti promise ní bàbá máa ṣe ọbẹ̀ lẹ́gùsí lálẹ́.
Ẹ fẹ́ rúbọ.
Kábírù tá a bá rí wèrè mú. Kábírù ayé ẹ bàjẹ́. Kábírù tí ẹ bàjẹ́. Tí bísíǹnẹ̀sì kò bá wọ́ọ̀kì. Kábírù máa ná ẹ bàjẹ́. Eré.
Orí wa ni o. Orí wa o. Kíní burúkú dákúkú babaláwo yẹn. Bẹ́ẹ̀ lọ́jọ́ orí ẹ̀sìn wa náà. Ìfọ́ yóò mọ̀ lòun ló fa ọgbọ́n rẹ̀rẹ̀rẹ̀ yìí.
Kábírù ọ̀nà àti jẹ wà.
Àti mú ni.
Ọ̀nà àti jẹ. Kábírù. I don't mind. I don't mind. Wọ́n yẹ kó láì ṣe Kábírù. Mú Kábírù mú.
Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta. Ẹ pẹ̀lẹ́ àmì rírú ẹ̀wọ̀n.
Ah, wọ́n lọ́hùn. Mi bẹ́ẹ̀ ṣàdéhùn rú eléyìí. Kò yẹ kó jẹ́ mi wọ́ lọ́hùn. Ẹ kí ni kókó ẹ̀ṣẹ̀ mi? Ẹ títí bá wá sọ wípé òkú Kẹ́mi ni mo fẹ́ rí. Ṣó wá yẹ kọ́ lóun ẹ̀dẹ̀ gbàdúrà yẹn bẹ́ẹ̀ yẹn ṣá?
Ó ti tó. Ẹ má sunkún mọ́, ṣe ti gbọ́, ẹ má sunkún mọ́, ó ti tó. Ẹ wò, ẹ má sùn sọ ọ̀rọ̀ òdì sọ Ọlọ́run. Ẹ kò mo sọ fún yín láti lè náà pé Ọlọ́run ọba yìí kò ṣeé sọ ọ̀rọ̀ òdì sí. Ó ti tó.
Ah, àyè Kẹ́mi ló yẹ kí n rí wọ́ lọ́hùn. Kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe? Kò yẹ kó jẹ́ mi. Kò yẹ kó jẹ́ mi nírú eléyìí máa tọ́ sí. Ah, ah, wọ́n lọ́hùn ò ṣe dáadáa o.
Ó ti tó. Ẹ má ro àròkàn mọ́. Ó ti tó. Ẹ wà ní kẹ́ má dọ̀ Ọlọ́run lẹ́bi.
Kò ṣe dáadáa.
Ọlọ́run yóò ṣe dá lẹ́bi. Kò sọ̀rọ̀ òdì ẹ jọ̀ọ́.
Kò ṣe dáadáa.
Ṣé ẹ rí ẹ wò, mo máa ń sọ fún yín wípé bẹ́ẹ̀ ṣe máa ń gbàdúrà yẹn pé Ọlọ́run ayé Kẹ́mi mo fẹ́ rí, mi ò fẹ́ òkú ọmọ. Ṣùgbọ́n ẹ máa ní bó ti ẹ̀ jókòó Kẹ́mi, bó ti ẹ̀ jókòó Kẹ́mi, kí n ṣàfojú kàn, bó ti ẹ̀ jókòó Kẹ́mi, òun rèé o. Àti wá rí òkú Kẹ́mi báyìí sí. Ṣáfẹ́ máa bá òkú Kẹ́mi sọ àbò òkú Kẹ́mi ṣe ìyàjẹ́ fún wa báyìí. Ṣé kí Kẹ́mi wá dìde sí kó máa bá wa sọ̀rọ̀ báyìí? Kẹ́mi ò lè dìde bá wa sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ah,
Ṣé rí àwa tẹ́ wá ń wò gẹ́gẹ́ bí Kẹ́mi, lábàtà àti rí Kẹ́mi mọ́, a máa ṣe ju bí Kẹ́mi ṣe máa ṣe lọ fún yín. Aṣọ ọmọ fún yín, ẹ kò láti lẹ́nu àfihàn sílẹ̀. Ẹ jọ̀ọ́, mo wá fọlọ́run yẹn náà bẹ̀yìn wípé kẹ́ ẹ jọ̀ọ́.
Kẹ́mi.
Àti bàbá Ọlọ́run ṣe pé tí Kẹ́mi nìyẹn.
Ah, ìwọ Ọlọ́run ò ṣe dáadáa o. Ọlọ́run ò ṣe dáadáa o, ò ṣe dáadáa o. Ó ṣe dáadáa fún mi, ò ṣe dáadáa o.
Ẹ má sọ̀rọ̀ jù, ẹ má sọ̀rọ̀ jù Ọlọ́run.
Tí ẹ máa sọ fún yín pé mọ̀nàmọ́ná kì í ṣe àgbẹ̀. Wàràwàrà ò ṣe é takò ọ̀rọ̀. Ẹnu àgbà. Babaláwo tó pè ẹ́ pé wá ṣe iṣẹ́ owó ọkọ ẹ. Kíkẹ́ náà lè jẹ́ èèyàn láwùjọ. Babaláwo náà máa kúṣẹ́ o. Kódà ó gbìyànjú. Àmọ́ ẹ mú ara yẹn ìwà ru ọ̀la. Ẹ ò gbọ́. Àmọ́ ìwọ fúnra ara ìwọ ò mọ̀ pé alájẹ ni ẹ́. Tó jẹ́ pé kọ́tà sọ pé ọkọ ẹ o, kò lé ajé wá látọ̀run. Olúwa dé tí kò lè máa kó ajé náà, tó jẹ́ pé ajé ti ara tiẹ̀ kò lè máa fi ran ọkọ ẹ lọ́wọ́ kó lè lò. Torí pé ìyá ọjọ́ kan fi ba oore àìmọye ọjọ́ jẹ́. Ó ṣe ti wá rí báyìí. Àbẹ́ẹ̀ rí gbogbo nǹkan ṣe rí báyìí. Àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ Ifá àti lọ́wọ́ Elédùà. Torí Ifá ní orí mádégún òjìgbà mọ́rùngùn ó ní wálé wa lé ní nílà ó ṣọdún lé wa ọ̀rá láwọ́ sí mòrú ẹ̀ dáhùn. Pẹ̀kẹ̀lẹ̀kẹ̀ ní ṣẹ̀gbọ́n lájẹ̀lú. Ó ní dúwá fún lájẹ̀lú ń ṣàbílẹ́yìn kẹlẹ́ wọ́n náwó títí owó tán lé kẹlẹ́. Ẹ ti náwó tán báyìí. Ẹ ò gbọ́, ó wá pè yín ó kú wa yín.
Bàbá, ẹ wò kó wá sẹ́bi lọ́wọ́ tèmi náà. Ṣebí wọ́n sáré ọlà náà ni. Lèmi náà ní pé kí n bá wọn sáré ọlà. Kíyà máa jẹ ọmọ kan ṣoṣo tọ́lọ́run ṣèyànda fún wa. Àti ọkọ, àtèmi, àtọmọ, ìyà yẹn pọ̀ jù bàbá. Òun ló jẹ́ kémi náà wò pé kí n dọ́gbọ́n sí ọ̀rọ̀ ara mi. Ìbá jẹ́ pé èmi tiẹ̀ wá mọ̀ nǹkan tó ṣe máa rí lélẹ̀. Ṣebí èmi náà ti rọra gba kádàrá fọ́lọ́run. Màá ti rọra máa mú ní tẹ́rẹ́tẹ́rẹ́ tọ́lọ́run tó ń jogún fún wa. Màá ti rọra máa fi yẹn jẹ, máa fi mu. Àmọ́ eléyìí náà á kọ́ àwọn ẹlẹgbẹ́ mi tó kù lọ́gbọ́n. Tó jẹ́ pé wọn ò lè fi sùúrù lólé ayé. Àfi ká wò wàràwàrà ká wò bó ṣe ń dùn, bó ṣe ń dùn, ẹgbẹ́ mi kọ́ ló ń ra mọ́tò, èmi náà fẹ́ kọ́ láì mọ̀ díẹ̀. Kó rí mi ẹlẹ́dàá mi kó ṣàánú fún mi.
Àti ẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Àmọ́ bàbá, ọkọ mi ńkọ́?
Ọlọ́run bá kú iṣẹ́. Ọkọ yín.
Bẹ́ẹ̀.
Nínú bí rògbòdìyàn yìí, bí gbogbo ẹ̀ ṣe rí yìí, ibẹ̀ lọkọ yín. Kódà ẹ̀wọ̀n gbére ni wọ́n fún ọkọ yín. Bí ìrìnàjò yìí ṣe ṣẹlẹ̀ nípa ọmọ ọlọ́mọ tí ẹ mú tẹ́ fi ṣòwò tẹ́ sọ dẹran. Wọ́n sọ pé ọkọ yín ló ṣe kíni, òun ló mú ẹni yìí tó pa tó lò. Kódà ẹ̀wọ̀n gbére tí wọ́n dá fún,
Tí láéláé ni. Kódà gan tí wọ́n bá ti mọ̀ wọ́n tí wọ́n mú ọkọ yín, tí wọ́n bá ti mọ̀ pé ara yín ti yá, wọ́n máa mú yín náà. Àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ́wọ́ Elédùà, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ifá pé Ọlọ́run mú fún wa lé eléyìí ṣe àṣeyọrí. Torí Ifá ní òhèrè here ń jórí eku, òhèrè here ń jórí ẹja, òhèrè here ń jòrí olóògbé tí wàá bá jẹ́ ọmọ olókun okùn, ọmọ olówùràdà ilé, ọmọ olókun ọ̀pá ẹni, ọmọ olóhùn àwúrọ̀ ìdúrà rẹ̀ tó dábẹ́